Ó mà tiẹ̀ wá lágbára báyìí, ọmọ Yorùbá, ẹ rí i pé ó ti lágbára báyìí. Oníkálukú ṣàyọnu sí Sunday Igbòho lára ni. Wọ́n ló ń ṣe fíìmù ni, wọ́n ló ń ṣe movie ni. Àwa ń gbádùn fíìmù yẹn, à ń gbádùn movie yẹn náà. Kí ló dé tẹ̀yìn náà lọ ṣe fíìmù, kẹ́ ṣe movie fún wa ká lè bá a rí? Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí ni mò ń jẹ́. Portable Ọmọlálọmí, singer turn to blogger. Portable singer tó di blogger. Kí ni Sunday Igboho rà nígbà ẹ̀? Remember the last time bó ṣe bẹ̀rẹ̀ náà nìyẹn. Ọlá wípé wọ́n ti bá mi sọ̀rọ̀ àti mo fẹ́ wá sórí show yìí, mo fẹ́ wá wọ̀n ẹ́ lépè. Ògún gbọ́. Portable, mo fẹ́ wá wọ̀n ẹ́ ní èpè ni. Kí ló fa gbogbo àrífín yẹn gan? Kí ni gbogbo òṣì? Kí ló ń ṣe ẹ́ náà? Ṣé ìwọ nìkan ló ní jẹ àǹfààní òbí ni? Ìwọ nìkan ló máa kọ́ gbé kalẹ̀. Ẹlòmíì bímọ tó yẹ pé ẹsẹ̀kẹsẹ̀ tó bímọ ló kú. Àwọn ọmọ ẹ̀ẹ́dẹ̀ ìṣòríire, wọ́n lapa nínú ayé, wọ́n jèèyàn nínú ayé. Kí ló tó ń ṣe pálapàla náà? Ṣé bàbá ẹ̀ ò kí ń ṣàbíyamọ gidi ni? At least tí ìyá ẹ̀ bá tiẹ̀ kú, ó yẹ kí bàbá ẹ̀ lè mójútó ẹ̀ náà. Portable Ọmọlálọmí, àrífín yẹn pọ̀ gan o, àrífín yẹn ó pọ̀ gan o. Dẹ̀rẹ́ ní báyìí sọ̀rọ̀ bóyá tó pọ̀ tí àwọn kan ti lọ ń ṣe kinní kékèké kékèké kan fún ẹ ló ń gbé ẹ láyà àbí. Mi ò jẹ́ kó fẹ́ mọ ẹgbẹ́ ẹ. Any small tó ti bọ́tà fọlóye, any small tó ti bọ́tà fọlóye. Àrífín yẹn pọ̀ gan o, àrífín yẹn pọ̀ gan fún ẹni. Tí ìyá ẹ bá wá kú ní pọ́n gbé ẹ lẹ́ni kékeré tí wọ́n kú, ṣé ìyá ẹ wá kò ní àwọn àbúrò o, láwọn àbúrò ìyá tó dáa, àbáwọn ẹ̀gbọ́n ìyá tó gbádùn tí wọ́n lè tọ́ ẹni? Ó kàn constitute nuisance lórí internet. Ó kàn ń ṣe bí olòṣì lórí, ó kàn ń ṣe bó ṣe wọ́n lórí íńtánẹ́ẹ̀tì. Ọlá pé wọ́n ti bá mi sọ̀rọ̀ kí n tó wá sórí ètò yìí ni o. Portable, wo Ògún gbọ́, ò ní like ara ẹ̀. Ó lè máa ṣe eré ní ti pẹ̀lú àwọn èèyàn, kó máa wọ stúdíò fún wọn, kó máa ṣe oríṣiríṣi fún wọn, kó máa tẹ́mi bá bẹ́ẹ̀ lọ́wọ́ sí íńtánẹ́ẹ̀tì máa sú ẹ. Tí má bẹ́ẹ̀ tẹ̀sẹ̀ bọ̀ lórí ọ̀rọ̀ Sunday Igboho, Portable, íńtánẹ́ẹ̀tì máa sú ẹ. Tètè gbé fídíò ẹ sẹ́gbẹ̀ẹ́ mi ná. Kí ló ń ṣe ẹ? Kí ló rọ́ọ̀lù ẹ gangan náà?
Wey dey park motor for road.
Ọ̀rẹ́ ni bá ẹ sọ̀rọ̀ ni àbó àbí o kàn ní respect ni? Portable, ṣáàbí ìkọ́ni ẹni àbí àkọ́gbà? Èwo ló yà nínú gbogbo ẹ̀ náà? Ṣe Sunday Igboho yẹn sì kò tí ì bí ẹni tó ju ẹ lọ nínú ọmọ? Sunday Igboho kò tí ì bí ẹni tó ju ẹ lọ tó ń ṣe dáadáa nínú ayé nínú ọmọ. O kàn bọ́tà, wàá kàn máa sọ̀rọ̀ ẹ̀ ń jàù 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 sí anybody anyhow. Ọ̀rẹ́ ò fẹ́ yí àwọn èèyàn o. Portable, ọ̀rẹ́ ò fẹ́ yí àwọn èèyàn. Ẹ̀yin tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, kú dédé àsìkò yìí according to the time tí ṣòyí bá bá yín. Ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò Yorùbáwùyí. Èyí ni June 22nd, 2026. Gbogbo ẹni tẹ́ bá mọ Portable, tẹ́ bá mọ bàbá ẹ̀, ẹ pè é kẹ́ fa bàbá ẹ̀ létí. Bàbá Portable, Portable Ọmọlálọmí, Yorùbáwùyí lórúkọ mi. Àwọn tó bá mọ bàbá ẹ̀, kàn fọ bàbá ẹ̀, kàn fọ bàbá ẹ̀ létí. Tí bàbá ẹ̀ bá, tí ìyá ẹ̀ bá bí ẹ, gbogbo abiyamọ ló gbàdúrà pé kóun bímọ, kóun tọ́jú ọmọ, kóun jèrè ọmọ. Tí ẹ bá tẹ̀ wá bí ẹ pé làlúrí dé, ìyá ẹ jáde láyé, kí bàbá ẹ lọ fẹ́yàwó mi àbí kó lọ rẹ́ǹtì àwọn ọmọ obìnrin níta tó máa bá tọ́ ẹ. Òun kò tí wá sórí íńtánẹ́ẹ̀tì, ó ti pa bàbá ẹ ní 419. Olólè ní bàbá ẹ. Tó bá ń bú bàbá ẹ nínú ilé, má bú bàbá oní bàbá níta o. O lè má bú bàbá bàbá ẹ nínú ilé, kó máa gbé wá sórí íńtánẹ́ẹ̀tì, kó máa sọ oríṣiríṣi sí i. Má bú bàbá oní bàbá níta. Sunday Igboho kì í ṣẹgbẹ́ bàbá ẹ. Sunday Igboho kò kí ń ṣẹgbẹ́ bàbá ẹ. Portable, singer turn to blogger. Tó bá pẹ́ fẹ́ máa blog náà ni, o ti ra ring light, bẹ̀rẹ̀ sí ní blog.
Mo kò máa wọ studio tó máa ti send fídíò sí ẹ. O máa wọ studio, o máa kọrin fún mi. Màá jẹ́ kó yé ẹ wípé èmi ò sí lára àwọn tó ń kọrin fún. Tí n bá mú ẹ sọ́wọ́ lórí íńtánẹ́ẹ̀tì, tí n bá mú ẹ sọ́wọ́ Portable, tí ẹ máa yẹ̀. Mo pé ọmọ orin kan fáwọn èèyàn, àwọn èèyàn bú o. Máa tó sí ọgbà tó ti bú, tó ti bú, tó ti bú yẹn, wọ́n wò pé bí wèrè ni ẹ. Àwọn ọ̀rẹ́ mi sọ pé wèrè ni ẹ, wèrè làwọn ni. O lè jẹ́ wèrè, ṣùgbọ́n èmi dókítà wèrè lèmi. Mo ní ẹgbàá tínrín tí n máa fi ń bá wèrè wí. A dẹ̀ máa bá ẹ wí, a máa bá ẹ wí, ara ẹ máa balẹ̀. O ya wèrè ní àbò sán lórí ni. Ọlápọ̀ ti bá mi wí, wọ́n ti bá mi sọ̀rọ̀ kí tó wá sórí show ni. Mo fẹ́ wá gbé ẹ ṣépè, gbé aláyẹ ẹ ṣépè, gbé everybody nínú lára ẹ ṣépè ni. Kí ló dé náà tí wọ́n yẹ pa wá lẹ̀ Yorùbá? Ṣó tẹ́ ẹ lọ́rùn? Ṣé inú ẹ ń dùn sí ni? Ṣé inú ẹ ń dùn sí bọ́ yẹ pa wá lẹ̀ Yorùbá yẹn ni? Ó dẹ̀ bọ́tọ̀ dẹ̀ ń ṣe wọ́n ràn wọ́n, ó dẹ̀ ń ṣe bí wèrè, ó dẹ̀ kí ló ṣẹlẹ̀ gangan? Ọ̀gbẹ́ni, má gbé sàárẹ̀ kọjá mọ́ṣáláṣí o. Ara ń kan àwọn àkànlẹ̀ Yorùbá o. Ara ń kan àwọn àkànlẹ̀ Yorùbá bí wọ́n ṣe ń jí àwọn èèyàn bá. Ara ń kan àwọn àkànṣọ́lẹ̀ Ìgbòho bọ́tọ̀ bẹ̀rẹ̀ sí ní ibu. Ẹ wá gbọ́, Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams sọ pé mi ò kí ń ta sí yín. Portable dárúkọ yín níbí. Àwọn ọmọ yín kọ̀ọ̀kan kọ̀ọ̀kan náà tẹ̀sí bọ́lẹ̀ bọ́tà fọlọ́yè Sunday Ìgbòho, wọn ló ń ṣe movie ni. Ẹ̀yin náà ṣe movie yín kárí o. A fẹ́ wo movie tí yín náà nà. Tó bá ṣe movie, tí Sunday Ìgbòho bá ṣe movie, movie tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yà ń gbádùn movie Sunday Ìgbòho lọ́wọ́lọ́wọ́ yìí. Ó dá lọ́wọ́ tá a wà yìí sẹ̀, a fẹ́ lọ sí studio lọ wo anything, a fẹ́ lọ cinema lọ wo anything, National Theatre lọ́wọ́ yìí, a fẹ́ wo anything. Sunday Ìgbòho la fẹ́ wò, movie tó ń ṣe yẹn la fẹ́ wò. Ẹ tó bá release orin lọ́wọ́ yìí gan-an nísìnyí lọ́wọ́ lẹ́yìn àná sẹ́ni kò lè tà. Sunday Ìgbòho là ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ yìí, olómì ìgboro títì, olómì ìlú títì. Àsìkò tiẹ̀ ló dé yìí. Sunday Ìgbòho là ń gbọ́ lọ́wọ́. Àgbẹ̀ nìkan kan máa tiẹ̀ fẹ́ rí nǹkan kan àti ẹ̀gbọ́n nǹkan kan. Onífíìmù àwọn Nollywood gan, wọ́n máa shut down fún ni ọ̀sẹ̀ yìí straight up. Wọ́n máa shut down fún Sunday Ìgbòho ni. Tó bá lọ release movie kan lọ́wọ́ yìí, wàá jẹ gbèsè. Ayé ò fẹ́ gbọ́ anybody, wọn ò fẹ́ rí anybody. Gbogbo ọmọ Yorùbá pátápátá, wọn ti ẹ̀ gbọ́ nǹkan kan mọ́, àárín nǹkan kan mọ́. Sunday Igboho nìkan là ń rí, Àdìsá nìkan là ń rí, Májà Òòṣà nìkan là ń rí. Gbogbo àwọn tó ń bọ̀tà, tó ń ṣe ní yàrá, tó ń sọ pátápátá lẹ́nu yẹn, wọ́n ń jam talk ni o. Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ pa àwọn ọmọ yín, ẹ pè wọn, ẹ call wọn to order. Tó bá lè fẹ́ call wọn to order, ẹ fi wọ́n sílẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní gbó. Àárí nǹkan kan, àárí anybody. Àdìsá la rí lọ́wọ́ yìí. Movie tó ṣe láàrin 2 hours ultimatum tó ń fún ọ lọ 2 hours ultimatum. Ẹ fẹ́ gba àwọn kan ń bọ̀ tà wọ́n ní wọn release nǹkan kan kíní kan kíní kan kan. Àwọn ò ní àní go deeper fún yín o. Ṣe mọ̀ pé lóòótọ́ náà, nígbà tí ọ̀rọ̀ Adélábù ṣẹlẹ̀, Pẹ̀kẹ̀lẹ̀ Mẹ́sì táriwo sọ, Àdìsá ti gbà wọ́n kalẹ̀. Kí náà sọ? Wọ́n ní Sunday Igboho wọn nípa ẹ̀. Later táwọn èèyàn bọ́ọ̀tà, Nigeria Police wọ́n ṣe cover up. Tó bá tún bọ́ọ̀tà lé ní pé ẹ̀wọ̀n tí release àwọn kankan kí ni wọ́n kì í kan ọmọ ó lọ fàáfàá o. Wèrè mọ mọ́tò olórí burúkú mọ́kọ̀ ìyá ẹ̀ o. Yorùbá World Guinness of Record máa jáde, Sunday Igboho la máa forúkọ ẹ̀ síbẹ̀. Ẹni bá fẹ́ kú nínú yín kó lọ kú, ẹni bá fẹ́ fò sínú kànga nínú yín kó lọ fò sí kànga. Èyí tí kànga bá sí ládùúgbò ẹ̀, ẹ lè gún Third Mainland Bridge kẹ́ lọ bẹ́ sínú òkun. Àgbọ̀n kankan, àárín nǹkan kan. Sunday Igboho nìkan là ń gbọ́ lọ́wọ́ yìí. Music tá à ń gbọ́ ń sìn nìyẹn. Ó ta lẹ́nu burúkú burúkú, lyrics ẹ̀ òkè báyìí ló ń lọ. Má yiri ẹ̀ wò ní o. Àwọn èèyàn má yẹ̀wò rárá ni wọ́n ń yẹ̀wò o. Ò fẹ́ yẹ̀wò bá wò ó lè yẹ̀wò, má yiri ẹ̀ wò ní. Ẹni tó bá tẹ́ lọ́rùn, ẹ lọ dìná mú. Sunday Igboho nìkan là ń gbọ́ lọ́wọ́ yìí. Transformer fáwọn tí ò níná, ṣẹ́jú 2 ló pariwo, 2 hours àbí wákàtí 2, 2 hours ló sọ fún wọn. 2 hours, ẹ release àwọn tẹ́ ẹ kó. Ó fẹ́ gbọ́ wèrè mọ mọ́tò, àwọn náà mọkọ̀ ya wọn. Ọ̀rọ̀ ọ̀ tí release àwọn kan sọ́sọ́ fún gbogbo àwọn tí wọ́n kó ni wọ́n release àwọn kọ̀ọ̀kan. Tẹ́bà tiẹ̀ rí mi lè play fídíò yẹn lórí page mi, ṣùgbọ́n mo pàwọ̀ kọ̀ọ̀kan ti máa rí. Ó dẹ̀ pé ẹ̀rí bọ̀bọ̀ kan tí wọ́n dè mọ́gi nílùú Ìgbòho, táwọn Fúlàní dè mọ́gi.
Tó pé gbogbo ọwọ́ ẹ̀ báyìí wọ́n ti dé, wọ́n ti di ẹsẹ̀ mọ́gi tó pé wà half naked ní jẹ́ kí n lè ṣú ẹ̀. Mo dẹ̀ pé àwọn èèyàn ti máa rí fídíò yẹn lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ̀ rí fídíò yẹn àbí? Ẹ lè rí torí pé ojú ń dùn yín. Ẹ ti fẹ̀ bá lẹ́jọ́ àbí wọ́n lẹ ṣingọ́ọ̀mù mọ́ yín lójú. Ẹ rí nǹkan kan ẹ̀ ráwọn tí wọ́n gbà jáde, ẹ lè rí wọn. Báwo lẹ ṣe máa rí wọn? Ẹ̀yin ọlọ́tẹ̀ ọ̀tẹ̀ máa padà tẹ̀ yín mọ́lẹ̀ ni. Ẹ fẹ́ gbọ́, òòṣà ní Sunday Igboho, ẹni oríṣàdá ni, àkàndá èèyàn ní. Fún ara Ọlọ́run ló fà á yọ pé ó yá, ẹ máa sìn àpẹ́sìn ní àpébọ. Ẹ̀dẹ̀ ń ṣe bí olórí gbogbo yín dẹ̀ ń bọ́ tẹ̀dẹ̀ ń ṣe bí wèrè. Kí ló ṣe yín? Kí lẹ gbé mi? Ṣé tí mi èṣù ni? Ṣé tí mi èṣù ni? Ẹ wá mọ̀ máa dárí pọ̀ kan tí ọlá ìpẹ́ tó ń tẹ̀mí mọ́lẹ̀ wà nínú ilé Portable. Tó bá ń rán yàn níṣẹ́ ẹrú, ẹ̀ máa ń fi tọmọ jẹ ni o. Tó bá ń rán ẹ níṣẹ́ ẹrú Sunday Igboho, kó yá fi tọmọ jẹ ni, kó jẹ́ kó rí ẹ pé, kó jẹ́ kó rí ẹ fa epo. Èmi ò ní wá wọ studio, mi ní wá wọ studio. Yorùbáwùyí lórúkọ mi, mi rán ẹ ṣe kó má wọ studio. Wo íńtánẹ́ẹ̀tì máa sú ẹ. Àwọn tó ń bẹ tẹjọ́ ń gbé tẹjọ́ ń ṣépè fún ẹ, èmi ò ní bẹ́ẹ̀ ṣépè. Ọ̀rọ̀ tí màá sọ fún ẹ, ọ̀rọ̀ tí kún gbọ́dọ̀ tí ẹ fi di ni. Kí ló ń ṣe tó ń ṣe bí olórí burúkú náà? Ó dájú bẹ́ẹ̀ ni pé wọ́n nìkan ló wà nínú lórí íńtánẹ́ẹ̀tì, wọ́n nìkan torí ò bá gbé ẹ̀mọ́ tó blogger ló fẹ́ ṣe, ó yá, join blogger. Wọ ìmàdò bá ṣe bí ẹlẹ́dẹ̀ náà kò bá bàlú jẹ́, tẹ́rú bá jọba yòó ní kù kan ṣoṣo. Ó ga o. Àbọ̀mọ́ tó sọ pé ó jí ọ̀kadà kò nígbà yẹn kọ́ leléyìí. Ọ̀gbẹ́ni, ibi tí mo wà, wọ́n ń tẹ̀ mí gan fún ẹ o, wọ́n ń tẹ̀ mí gan fún ẹ o, wọ́n ń tẹ̀ mí gan fún ẹ. Bàbá ẹ ló lè máa bú lórí íńtánẹ́ẹ̀tì pé ó lù ẹ́ ní jìbìtì. Bàbá ẹ nìkan ló lè máa bú lórí íńtánẹ́ẹ̀tì pé ó lù ẹ́ ní jìbìtì. Sunday Igboho yẹn, bàbá àwọn ọmọ olóríire kan ni, àwọn tó ń ṣoríire nú ayé, àwọn tí wọ́n ní future, àwọn tí wọ́n lọ sí school, tí wọ́n kàwé, tí wọ́n gboyè. Bàbá àwọn ọmọ kan ni, ọkọ àwọn ìyá kan ni, bàbá tó wà responsible ni, tí kìí ṣe bàbá tó máa kọ́lé tó ń jìṣó. Èmi kúkú kọ́ ni mo sọ, orí íńtánẹ́ẹ̀tì náà ló ti sọ pé òun kọ́lé, bàbá ẹ̀ ń jìṣó. So bàbá àwọn kan ní Sunday Igboho, bàbá àwọn ọmọ tó responsible, ọkọ àwọn ọmọ, ọkọ àwọn obìnrin tó responsible, ọkùnrin ẹyọ kan tó responsible. Ààrẹ Gani Adams, lẹ́ẹ̀kan sí, ẹ mú àwọn ajá yín, ẹ mú wọn so. Tó wáyé pé èèyàn àti olóyè Sunday Igboho jọ máa ṣiṣẹ́ pọ̀, alábàámu sọ alábàá yín yanjú ẹ̀. Tẹ́bàdẹ̀ níjọ ṣiṣẹ́ pọ̀, alábàámu sọ alábàá yín yanjú ẹ̀. Kọ́tí mo kọ́ bẹ́ẹ̀ kẹ́ mọ̀ ní wípé èèyàn ẹni tó gbẹ́ kòtò gbẹ jù, ẹni tó kó síbẹ̀ kò dá lápá. Ọmọ Yorùbá ò kí ń ja àjà díjú bẹ́ẹ̀. Tẹ́ bá rò pé bóyá àwọn èèyàn sọ pé ìlara ni wọ́n ní, ìlara ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà pé ìlara máa ń ṣèyàn bẹ́ẹ̀. Akọ lára wà, abo lára wà. Ẹ maintain champion yín o, ẹ maintain champion yín, ẹ maintain ẹ dáadáa. Àwọn ọmọ yẹn, Sunday Igboho bó ṣe wà yẹn lọ́wọ́ yìí, ṣe ni kéèyàn bọ́ sórí íńtánẹ́ẹ̀tì tó sọ pé ó dòyà òun, àwọn ayé ò gbọ́ nǹkan kan. Kẹ́nìbọ̀dì bọ́ sórí íńtánẹ́ẹ̀tì ní kò ní Sunday Igboho ṣe kinní kan, àárín nǹkan kan àti ẹ̀ mọ̀ pé àti ẹ̀ gbọ́ nánà 1 million. Àwọn ọmọ tó ń sọ̀rọ̀ yẹn, wọn ò lè fa Sunday. Ẹ wèrò náà, ó lọ sí Ìgbòho, ẹ wèrò ní Ìgbòho nìkan, ẹ wèrò náà. Evidence wo ló tún kù pé Àdìsá àtìyá ìgbà ló nígbà máa ń lò, ìgbà ló nígbà ń lò. 20 ọdún lé ní 500 ọdún lé ní Májàsọ́lá Àdìsá òòṣà. 2,000 years lẹ́nìí Àdìsá ni, 2 million years lẹ́nìí Àdìsá ni. Lẹ́yìn Àdìsá, Àdìsá tún ni. Lẹ́yìn Májàsọ́lá, Májàsọ́lá tún ni. Kí lẹ fẹ́ ṣe? Ẹ lè ṣe ọkọ náà. Portable sáré play fídíò àmọ́ adé sọ́dọ̀ àwọn Fúlàní. Mo ti gbé fídíò Fúlàní yẹn wá. Àwọn Fúlàní tó ń bẹ́ sọ́dọ̀ Sunday Adéyẹmọ Ìgbòho ṣà nílẹ̀ wa, ẹ wá ń pa wá. Fídíò yín wà níbí, máa play fídíò yín o. Ẹ ń pa wá nílẹ̀ wa. Àdìsá fún yín ní ultimatum, àbá yín bọ́ta àyà wa kù. Ẹ̀ jẹ́ kọ́kọ́ ṣó ojú ẹ̀ náà torí ó máa collect gan o, àwọn èèyàn máa.
Alhaji Saheed.
Alhaji Saheed, gbẹnu ẹ̀ dákẹ́, ó máa collect bó ṣe wà yìí lẹ́nìí lẹ́nìí. Alhaji Saheed ọmọ Fúlàní, ó máa collect. Ẹ̀yin tẹ́ ń flag show yẹn, tẹ́ bá flag ẹ̀wọ̀n, ìyá yín kò ní dáa fún ìyá yín. Ọlọ́run, Wọ́n tẹ́ ń flag show yẹn, tẹ́ bá gbọ́wọ́ kò mẹ́, kò ní dáa fún ìyá yín. Ògún gbọ́. Àwọn tó ń wò mí, wọ́n lè máa wò mí o, kọ́ máa wò mí títí títí ẹ máa fi flag show yẹn down. Ṣé mo pẹ́ ṣé níjẹta ajé èmi ò ríro, mo tún wá sórí show lẹ́nìí. Èmi àti YouTube àti wọ́n máa fà á ní. Tẹ́ bá report page mi, wọ́n bá fi gbẹ̀mí lẹ́nu YouTube, wọ́n máa release ẹ̀ fún mi. Wọ́n máa email, wọ́n máa send letter. Ọ̀gbẹ́ni, àwọn page tẹ́ ń wo yìí, mo ń náwó lórí ẹ̀ o. Àwọn page tẹ́ wo YouTube gan ọ̀pọ̀ ní wàhálà lórí page Yorùbáwùyí. Tẹ́ bá report mi, YouTube mọ̀ pé àwọn ti ṣàgbákò lọ́wọ́ mi àti mo ráyè gan. Tí bá ti pé ká fa wàhálà, mo rí àyè gidi, mo ráyè gidi o. Àdìsá la mọ̀ àbẹ Alhaji Saheed onífìlà pẹ̀kútú, mò ń bọ̀ wá ọba yẹ kí Portable kọ́kọ́ sọ̀rọ̀. Gómìnà rẹ̀ tún ti sọ̀rọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀kọ́ ṣe bí olórí burúkú, ẹ̀kọ́ ṣe bí wèrè. Gómìnà ti sọ̀rọ̀ o. Àwọn bandit tó pa yín, Gumi ti sọ̀rọ̀ lórí ẹ̀ o. I have the video here also tí máa tún play fún yín. Ẹ̀yẹ bẹ̀rẹ̀ sí máa bára yẹn kẹ́ máa ṣe bí olórí burúkú. Gumi ń support àwọn wèrè yìí gan. Ó tún ti bọ́ta lẹ́ni, ó tún ti sọ̀rọ̀. Ah, màá play video ẹ̀ fún yín. Ẹ̀yin wá ń jà nílẹ̀ Yorùbá, ẹ̀ ń bára yín fa wàhálà. Ó dà kó kú lọ́ńdọ̀. Ẹ ṣe tí lọ́tọ̀ọ̀tọ̀, ẹ ṣe tí káwa gan ṣe tiwa, ẹ ṣe tí yín káwa náà ṣe tiwa. Dandan ni, na by force. Má domi, má dorogún mi, abẹ́ ìtẹ́ ló máa fọwọ́ mú nà. Ẹ lè wọgbó, Sunday Igboho dẹ̀ wọgbó. Ẹ nǹkan ló máa ṣe nà, má gbáyé má gbọ́n apọ̀ lọ́ǹgò òka. Ẹ má máa ṣe bí olórí burúkú wájú tèmi o. Ayélujára Àbẹ̀ní ni mò ń jẹ́. Èyí ni June 22nd, 2026. Ẹ̀yin tí Yorùbá wù yẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, kí lédè àsìkò yìí according to the time tí Yorùbá ẹ ká gbọ́ ọ̀rẹ́ ní Portable náà. Bàbá àfa Saheed Fúlàní ló sọ. Ẹ ṣe fi ẹ̀yẹ fèdè Fúlàní sọ̀rọ̀. Àfa Fúlàní, kí ló tó fèdè Fúlàní sọ̀rọ̀, tó lọ́ fi èdè Yorùbá sọ? Ó yẹ kó fèdè Fúlàní sọ ni nà ká máa bóyá ẹ lédè ni. If you are on TikTok and you want to watch me, come on Yorùbáwùyí YouTube. Ẹ bá fẹ́ wo fídíò yìí, ẹ máa bọ̀ lórí YouTube Yorùbáwùyí. Ó kàn tó fi ń wò mí lórí TikTok yẹn náà lè máa fi wò mí lórí YouTube. Yorùbáwùyí náà ni mò ń jẹ́ lórí YouTube. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu Portable. Portable, ó fumble o, ó fumble gan o, ó fumble gan ni gan ni pàápàá.
Park motor for road. Hilux, different Hilux with guns, with men. Come talk say this our papa land, Fulani don collect am. Na una papa land we dey talk? Abi mo na enter bush, the same location wey dey.
So make we no collect our papa land, but wetin dey worry your head now? Wetin dey worry your head now? Make we no collect our papa land. Which one be your own na? You be Ikorodu boy. Where you from come for sef? Abeg, make my head no tashi for you this afternoon. If my head tashi for you, you no go like am. If you get were for head, some people get shingbaka for head. We get cane. Ẹgbà tó máa fi ń bọ́ ọmọ tó bá ya wèrè rí, e dey here. Ti ya wèrè rí ni.
Kidnap, make una go rescue, go and rescue. Is that about showing us different land? Say our papa land. You wan use Nigeria opportunity collect the land bank. Ṣé máa opportunity?
So we no ah ní ah ní ah ní opportunity yẹn gbalẹ̀ wa padà. Tinubu ló wà ń bẹ̀ nàgbà tí Buhari wà ń bẹ̀, àrílẹ̀ wa gbà náà. Tinubu wà ń bẹ̀ ń ṣiṣẹ́ àní gbalẹ̀ wa padà ni. You shop winch.
Go and rescue. Is that about showing us different land? Say our papa land. You wan use Nigeria opportunity collect the land bank. Ṣé máa fi opportunity yẹn jà sílẹ̀ bàbá yín ni? Now, una no know say una dey set una up. Ẹ̀ ń ta ló fún yín láṣẹ? Ẹ̀ ń gbé mọ́tò, ẹ̀ ń gbàdà, ẹ̀ ń gbébọn, ẹ̀ wọnú igbó láì gbàṣẹ lọ́wọ́ ìjọba. E no be soldier.
Ọ̀gbẹ́ni, you go explain tire. Ó ya wèrè ni. Wọ́n ń gbàdá, wọ́n ń gbébọn. Wọ́n ẹ̀ orógùn náà bá gbé wọnú igbó. Wọ́n ń gbàdá, wọ́n ń gbébọn. Ó rí pákó kò gbélé wọn lọ́wọ́ kán gbé wọnú igbó. Torí àwọn Boko Haram tó wọ́n á gbèyàn yẹn, ọmọ ogun làwọn gbé wà bọ́ kò gbálẹ̀ dání. Ah, ó dùn mí pé time tí mo ṣe show yìí, remote mi, ẹ tó mú remote mi dání wà lára ń dì. Obama ò bá collect o, ògún gbọ́.
No be police o. Dey go up and down. Ẹnẹ́rìn ìrù ẹṣin àbí ìrù màlúù àbí ìrù lion àbí ìrù ẹkùn tí àwọn Àmọ̀tẹ́kùn dẹ̀ ń wò yìí o. Àwọn ọdẹ wà nùgbò o. Nọ́mọ̀nọ́mọ̀ àwọn Fúlàní tẹ́lẹ̀ ń wá yìí, láyé àtijọ́ la ti mọ̀ pé nugbó ni Fúlàní ti ń sin màlúù náà lọ ká ọmọ nugbó.
Ṣé gbogbo Fúlàní ni bandit? Ṣé gbogbo Fúlàní ló ń kidnap?
Ókè, wọ́n ń sin màálù nínú igbó. Ṣé àwọn máa kéèyàn wọ igbó ni? Àbó ti wọ nǹkan lóṣù ni? Ṣé àwọn máa káwọn èèyàn wọ igbó ni? Àwọn onígbà tó máa jíwọ̀ fún ara ẹ gbé kó tó mọ̀, kó tó máa fà, kó tó mọ̀ what is going on.
Ẹ fọ opportunity gbalẹ̀ bàbá yín padà àbí? Nọ́mà ìjà tẹ́tí ìjà tẹ́lẹ̀ yẹn àtàwọn Haúsá àtàwọn tunisian bàbá yín fà tẹ́lẹ̀ ọ̀tọ̀. This is bring back our girls, bring back our children là ń sọ, kò ń ṣe bring back our land. Igbó kò ń ṣe bí. Èwo ni irú ẹkùn? Irú ẹkùn bíi ti bá ọ sẹ́wọ̀n pé Yorùbá ló ní Àmọ̀tẹ́kùn ni. Ẹni bá fojú dẹkùn, ẹkùn á jẹ́. Tàbí wọ́n bá pé ẹkùn lè pẹ́kùn jẹ́ ní ọbọ̀, ẹkùn tó bá kú kọ́ ẹran á jẹ́, ajá á jẹkùn, ajá á jẹkùn tó bá kú, bẹ́kùn bá jẹ poison kọ́ á kú. Èwo ni kí kẹ? Èwo ni irú ẹkùn níbi támọ̀tẹ́kùn wà? Normal normal, Gani Adams gangan ni ọ̀gá number one nu Yorùbá, òun ni.
Lórí tabo, lórí tabo, òkómi ẹran dà sílé ẹṣin, òkómi ẹṣin dà sílé ẹran ni. Èmi ò ní bú Gani Adams, ṣùgbọ́n tó máa ń mọ̀ nípa bó ṣe ń jáde, kán fà ẹ́ létí, kán fà ẹ́ létí o. Tó bá tọwọ́ ìkẹyọ̀ kan bọ́nú gálọ̀nù epo, wọ́n máa fi yọ́ síta, wọ́n máa yí mi. Tó bá mọ gbogbo wèrè tó ń ṣe, kán ra fà ẹ́ létí, kán jẹ́ kó máa ta nínú etí ẹ̀ lórí tabo. In fact, ẹjọ́ ẹ̀kọ́ time tí mo ṣe show yìí, time tó yẹ pé kọ́kọ́rọ́ mi wà mí tó ti ń dùn mí.
Ìjọba gbéṣẹ́ fún ń pé tógun bá ń bọ̀ ń lù àbí náà náà ọ̀rẹ́. Èwo ni wọ́n ràn wọ́n ràn náà? Èwo ni distraction àbí kí ló ń pè náà?
Ṣé bàbá bẹ́ẹ̀ ló ń ṣe wọ́n ràn wọ́n ràn àbíta ló ń ṣe wọ́n ràn wọ́n ràn? Ṣé bàbá ẹ̀ ló ń ṣe wọ́n ràn wọ́n àbíta ló ń ṣe wọ́n ràn wọ́n ràn? Ṣé bàbá ẹ̀ tó kọ́lé tó ń jíṣò ló ń ṣe wọ́n ràn wọ́n ràn ni, àbólé Sunday Igboho ló ń ṣe wọ́n ràn wọ́n ràn? Àrífín yẹn pọ̀ gan o, Ọlọ́run, àrífín yẹn ó pọ̀ gan.
Èwo ni irú ẹkùn? Ṣe ti gbàgbé pé Àmọ̀tẹ́kùn wà ní Àmọ̀tẹ́kùn.
Ó lògùn sọ̀yẹ̀ ní ò jẹ́ kó mọ̀, tó bá lògùn sọ̀yẹ̀ wàá mọ̀. Aláàrífín ọmọ tí nǹkan ò bí. Kọ́ pé bàbá ẹ̀, kọ́ fa bàbá ẹ̀ létí o, bàbá ẹ̀ kọ́ pé kọ́ fà á létí gan. Tí Yorùbá wì tí má bẹ́ẹ̀ tẹsẹ̀ bọ́ wo, àánú ara ẹ máa ṣera ẹ lórí íńtánẹ́ẹ̀tì. Tó bá mú bàbá ẹ̀ sọ́wọ́, àánú ara ẹ máa ṣera ẹ. Tí yẹ bá kú sí bàbá ẹ̀ ò lọ́pọlọ ni tó lè fi fà ẹ́, tó lè fi kọ́lẹ̀ tó ọ́dà. Tí yẹ bá sọ pé yẹ ẹsẹ̀ wá kú ní kékeré pé òkè òrí mọ́dálíkì ẹ̀, ṣé bàbá ẹ̀ náà, ṣé ọpọlọ sí wọn náà tún kú ni? Wà tó pọ̀ sí tọwọ́ kọ́bọ̀ ní sí òmò kó o fẹ́ mọ ẹgbẹ́ àwọn dádì ẹ̀ mọ́ àjù. Ṣé sílẹ̀ kọ̀ọ̀kan tó ń rí yẹn sí ló yẹ kó máa gbé sódà sókè? Àbọ̀ṣẹ tó ń wé àbí kí ni?
Ń bẹ o, ẹni bá fojú dẹkùn iná gbé. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀, má máa distract ní Nàìjíríà o. Normal tọ́ba ní pé ṣé ilẹ̀ daddy ńlẹ̀ ń jà sí ni, àbí Fúlàní lẹ́ ń bájà, àbí bring back our girls gangan lẹ́ ń jà fún, àbí Nàìjíríà lẹ́ ń jà fún? Ìwọ ni dáhùn sọ pé àwọn kinní kan, Fúlàní kankan, kinní kan, wọ́n gbalẹ̀ bàbá yín. Kí ló kàn á pẹ̀lú ilẹ̀ bàbá yín? Ẹ jọ̀ ń tó yọ lọ́hùn nǹkan tá a fẹ́ kẹ́ fèsì ojú pé bring back our girls, Nàìjíríà. Then let government work, let government do their job. It's not about ṣé ẹ gba iṣẹ́ lọ́wọ́ ìjọba ni. Tó bá yá, wọn á gbé yín, wọn á ní pé wọ́n mú yín, wọ́n tẹ̀dí pé kẹ́ máa rìn. Ẹ má jọ. Ìjọsìn bí mo bá mú yín ní ẹgbowó nìyẹn ò tán ni mo gbọ́n pọ́ ní ẹgbowó tẹ padà pè tẹ pa àwọn ọ̀gá mi, tẹ ní pé ẹgbowó pé kábàá yín sọ pé kọ́ sí yín lẹ̀, so wọ́n sí yín lẹ̀ ń sẹ́ àwọn ẹ̀nìwà níwó ní pé àwọn kinní kan, Fúlàní kankan, kinní kan, wọ́n gbalẹ̀ bàbá yín. Kí ló kàn á pẹ̀lú ilẹ̀ bàbá yín?
Kò lè kọ́ ẹ̀ náà, ó ṣe máa kùn ẹ́. Tọ́ba ní káwọn èèyàn padà sílé, àwọn ọmọ tó ní wọ́n fẹ́ padà sílé, ní kán padà sílé. Tọ́ba ní wọ́n gbalẹ̀ bàbá wa, àwọn ọmọ tí bàbá wọn jẹ́ Yorùbá là ń sọ nípa, àtọmọ tí wọ́n jẹ́ Fúlàní. Àdẹ̀sọ nípa ọmọ tí ìyá lọ yọ̀dí nínú igbó fún Fúlàní. Àtọmọ tí wọ́n bá yẹ̀ sùn nínú igbó fún Fúlàní náà.
Sọ̀rọ̀ tó jẹ́ original typical ọmọ Yorùbá. Ó ní bẹ́ẹ̀ ni Yorùbá ṣe máa ń rìn náà. Ṣé tuntun máa ń fọ́ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ bẹ́ẹ̀ yẹn ni? Ṣé ẹnu tó máa ń dàbí ẹnu ajẹgóró ni? Ó ní bẹ́ẹ̀ ni ọmọ Yorùbá ṣe máa ń rí. Ó ní bójú ọmọ Yorùbá ṣe máa ń rí. Wà máyẹ̀ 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 máyẹ̀. Máyẹ̀ kínú bí mi o, máyẹ̀ kínú bí mi. Mọ̀ kó wàá padà wọ studio. Tó bá dẹ̀ wọ studio, tó bá wọ studio, tó bá wọ studio, ah, íńtánẹ́ẹ̀tì máa sú ẹ láti wá. Tó bá wọ studio, ó ń ṣí èrè.
Ẹ jọ̀ọ́, tó yọ lọ, nǹkan tá a fẹ́ kẹ́ fèsì ojú pé bring back our girls, Nigeria. Then let government work, let government do their job. It's not about.
Ó ráwọn àmì àtàwọn ọlọ́pàá Nàìjíríà, ó rí wọn ní Sunday Igboho dúró sí. Ṣé Sunday Igboho ló lọ rent wọn ni? Let government work. Ṣé Sunday Igboho ló lọ rent wọn? Sunday Igboho ló kàn déédéé kó wọn sí ẹ̀yìn ara ẹ̀? Gọ́ọ̀mẹ̀ntì kan ló ń ṣiṣẹ́. Bring back our girls, bring back our children. Wo ò lè wọ gbó ni kó kí bàbá ẹ̀ síwájú kí wọ́n tẹ̀lé. Bàbá ẹ̀ ò lè síwájú kí wọ́n dẹ̀ tẹ̀lé bàbá ẹ̀ lẹ́yìn kẹjọ wọnú bókẹ́ lọ kó wọn wá ni. Ẹ bá mi share fídíò, ẹ bá mi tag ọmọ yẹn, ẹ bá mi tag Portable ọmọ lálọ́, ẹ bá mi tag ẹ, ẹ bá mi share fídíò yìí fún ẹ, like show yìí kó lè bá àrùn dọ́dọ̀ ẹ, ẹ share fún wa. Ọ̀gbẹ́ni, jẹ́ kó rí ẹ fa epo o, jẹ́ kó rí ẹ fa epo gidi gan ni.
Ṣé ẹ gba iṣẹ́ lọ́wọ́ ìjọba ni?
O ò ní Google, kó lọ bèrè lọ́wọ́ Google, àbí kó lọ bèrè lọ́wọ́ kó bàbá ẹ̀, kó bèrè lọ́wọ́ fọ́fadà ẹ̀.
Tó bá yá, wọn á gbé yín, wọn á ní pé wọ́n mú yín, wọ́n tẹ̀dí pé kẹ́ máa rìn. Ẹ má jọ.
Ìgbà tó ń gbé Sunday Igboho, ṣé kò dúró ni? Ọlọ́pàá lọkọ̀ ìyá ẹ̀ nà, tó máa ti yọ́ tó máa fo fence ni, wọ́n máa lóun on the street, tó máa ti mú sáà máa sunkún bí jìjìrìn ní kóòtù. Obìnrin gan, wọ́n mú obìnrin, obìnrin máa ń dó wájú adájọ́, wọ́n mú ìyàwó cell náà wọ̀ ta, wọ́n mú ìyàwó ẹ̀wọ̀n gan, ẹ̀wọ̀n náà wọ̀ ta. Wọ́n tọ́kọ̀ máa mú ẹ lásán, wọ́n sẹ́ máa sunkún, máa kà bòròbòròbòròbòrò níyà ẹ, kíní kan wèrè ló ń ṣe ẹ, kíní kan ló ń ṣe ẹ. Wá ọ̀gbẹ́ni, padà sí wọ́n ti ń tọ́jú ẹ̀ kó lọ máa gbó o, padà síbi tí wọ́n ti ń tọ́jú ẹ̀ kó lọ mú àgbo ẹ. Sọ́dọ̀ Sunday Igboho tó ń kó tí wọ́n láwọn kan wálẹ̀ kejì ẹlẹ́kẹta, ọ̀dọ̀ Sunday Igboho tó ń lọ yìí wá, bàbá ẹ̀ máa collect o. Ògún gbọ́ àwọn kéékèèké tó máa fi bàbá ẹ̀ ṣeré ni wá.
Ìjọsìn bí mo bá mú ní ẹgbowó nìyẹn ò tán ni mo gbọ́n pọ́ ní ẹgbowó tẹ́ ń padà pè.
Wàá gbọ́nà wàá pé kòkòrò wà nù etí ẹ̀, wàá tó bí ẹ, wọn kó etí fún ẹ náà, tó kó etí fún ẹ ni wọ́n kàn bí ẹ dàálẹ̀ bí ọmọ ẹran ni nà, tó kó etí fún ẹ, wàá tó bí ẹ ni.
Tẹ pa àwọn ọ̀gá mi tẹ ní pé ẹgbowó pé kábàá yín sọ pé kọ́ sí yín lẹ̀, so wọ́n sí yín lẹ̀ ń sẹ́ àwọn.
Ìwọ tí ọlọ́pàá, àwọn ọlọ́pàá lásán mú, àwọn ọlọ́pàá mú tó ń sunkún bí baby, wọ́n ló bá olóyè Sunday Igboho bẹ̀rẹ̀ tó ń fi ṣí sílẹ̀ àbí? Àwọn ọ̀gá ẹ̀ yẹn kílẹ̀ tó ṣú lé ní, wọ́n máa tún pè wọ́n pé kán pè ẹ́ sákìyèsí. Tó bá wá pè ẹ́ sákìyèsí, tó bá wá gbọ́, padà sórí íńtánẹ́ẹ̀tì, bàbá ẹ̀ ò ní lè rìn ládùúgbò. Bàbá ẹ̀ ni mo sọ, kò ní lè rìn ládùúgbò. A máa wọ lórí íńtánẹ́ẹ̀tì bí mèsù àdàṣe máa wọ, wọ́n máa fún ẹ lówó. Ọ̀gbẹ́ni, jẹ́ kó rí ẹ pé ọjọ́ àwọn àti àwọn ò gbọ́ nǹkan kan. Wọn láwọn kan tó lọ ń tì ẹ lẹ́yìn pé ẹ lọ jáde fún Sunday Igboho. You go learn in the hard way o. Àwọn ọ̀ràn ẹ̀ ń ṣẹ́ wọ́n ọmọkọ́mọ èkejì ara ẹ̀ yìí.
Wọ́n ẹni wà ní wọ́n ní pé normal normal Ìgbòho ìlú yín ni ẹ ti lẹ ti lè jáde tán pé ẹ tó bá fẹ́, I call you out, tó bá fẹ́ ká confirm yín pé ìrù ẹja yín àbí ìrù màálù yín àbí ìrù ẹkùn yín tòótọ́ ni, go and bring back our girls, get our.
Wàá gbé bàbá ẹ̀ síwájú, máa wú òkú ìyá ẹ̀ tẹ̀lé òun náà, máa wá tẹ̀lé wọn, á tẹ̀lé wọn. Ẹ lọ kọ́ àwọn bring back your girls aláìyá ẹ̀ tó kó sínú igbó wa. Eré má ti ya wèrè kẹ.
Girls for us. Ẹ wọnú igbó, èwo ni tẹ́ ń lọ? Àwa náà ní gbòòrò, à nínú gbó ń bí o, à nínú gbó Ṣàngó o, táwa náà lè kọ́ àwọn mọ́pò wọ̀ o, táwa náà lè máa náà sáàsì bandit o. Ẹ máa wáìnì wá Nàìjíríà o. Èwo ní anybody jẹ́ lọ ń wáìnì, anybody lọ ń wáìnì. Àwọn kan lè kó nǹkan sọ́wọ́, táwa lè kó nǹkan jọ, tó máa kó mọ́tò tẹ́ pé àwọn máa náà ń wá bandit nínú igbó.
A ní báyà nínú gbónú ló gbó bíbá yìí nínú Ṣàngó. Ẹ obìnrin ṣe ṣé ilẹ̀ bàbá yín lẹ̀ ń jáse ẹ̀rún ni? Á ní ẹ àwọn Fúlàní gbalẹ̀ bàbá. Ṣé ilẹ̀ bàbá yín là ń sọ, àbí kẹ àwọn nǹkan tó ṣe Nàìjíríà? Àwọn ọmọ ẹ lọ bẹ̀ ṣe bá mọ̀ pé ẹ nágbára. Ẹ má jọ gẹ́rù ẹkùn o. Àmọ̀tẹ́kùn bẹ́ẹ̀ àǹdẹ́sàlẹ̀ àǹdẹ́ everywhere na Àmọ̀tẹ́kùn wà, Olúwa wà o. Mi ò rán sáyẹn, ẹ kájọ wà lẹ́yọ̀kan. Èwo ni táwọn ọmọ Nàìjíríà wa, Yorùbá wa náà là ń ṣera wa? Ẹ jẹ́ ká dúró ti bàbá Tinubu, ká dúró ti Tinubu kó lọ lẹ́ẹ̀kejì. Ẹ Tinubu ń lọ lẹ́ẹ̀kejì, ẹ jẹ́ ká dúró ti Tinubu. Ẹ má yẹ kó bàjọba Tinubu jẹ́. Àsìkò Buhari, ẹ Boko Haram wà. Ẹ àsìkò Jonathan, Boko Haram wà. Àsìkò Tinubu, ṣé àwọn bandit lọ́wọ́ máa fi dàrá láàmú? Kí láti rí wọ́n ju bọ́ǹbù kan kájà dúpẹ́ pé dem no bomb people for Tinubu time. Thank God say dem no bomb people for Tinubu time. God bless Tinubu. I believe in Tinubu. We believe in we get hope. Hope dey, hope dey for Tinubu. Tinubu yẹn gangan ló ń lọ lẹ́ẹ̀kejì, òun gangan la wá ní hope pẹ̀lú o. Kẹ́pà yàn sílẹ̀ bá iwájú bàbá yín. Ẹ dìbò, ẹ dìbò, bàbá ti wọlé. Bẹ́ẹ̀ tí ẹ dìbò, Tinubu ti wọlé. Kó bá wù yín kẹ́ pààyàn síwájú lé bàbá yín, Tinubu máa wọlé. Òkú ìyá yín ni ẹ máa sín.
Ọmọ àlè, ó ti lé foil, gbogbo eyín ẹ̀ bóyá jóná. Ó ti lé foil. Ta ló ń ta? Ta ni plug tó ń tọjà fún ẹ? Alẹ́ni tó ń tajà fún ẹ, tó ló ń tàtàkùtà fún ẹ, kí ni wọ́n ń lọ̀ mọ́? Kí ni wọ́n ń lọ̀ mọ́ iṣẹ́ fún ẹ náà? Ó ti lé foil, gbogbo eyín ẹ̀ ti jóná. Ta ló ń tajà fún ẹ náà? Wọ́n kàn lọ ń ta fake fún ẹ. Wọ́n máa kọ́kọ́ máa lé foil ni. Ṣé wọ́n máa kọ́kọ́ máa lé foil náà? Tó ń lé síwájú ẹ, wọ́n wà nígbò tó ń ṣe dáadáa nínú ayé. Wọ́n kò máa bọ́tà máa sọ̀rọ̀ sí anybody anyhow. Wà àwọn tó mú kọ́kọ́rọ́ mi dání wà níbí, if not, tí ẹ máa yẹ̀ mọ́ mi lọ́wọ́ lọ́sàn-án yìí, ó ya wèrè ni. Àwọn òkè rí bọ́bá, àwọn àkírí bí Portable ṣe rí yẹn. Ẹnu àwọn Yorùbá kì í rí bẹ́ẹ̀ yẹn. Yẹ ká play gun ni wa, ọ̀gbẹ́ni, jẹ́ kó rí ẹ̀ pé wàhálà ẹ̀.
Beyond what they are doing now, because yes, it can get worse. We don't want to push them into that terror beyond what they are doing now, because yes, it can get worse. They have shown us their willingness to negotiate. So people that are ready to negotiate, why are you rushing to just declare them bandits so that you can use whatever weapons you bought? Before, they used to catch Boko Haram and present them to the authorities in Zamfara. But now they're all terrorists. Secondly, the only door that remains, that is we clergy to go in and negotiate with them, is closed down permanently.
Ó ní ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́tí pé Sunday Igboho wọ́n act fíìmù, wọ́n act movie. Àwa náà, èmi Yorùbá wuyì mi mọ àtàwọn tó ń wò mí, mo like movie Sunday Igboho máa act, entertainer. Ó like máa entertain yẹn, mo dẹ̀ fọ́ fún un. Ah, mi ní fọ́ fún kẹ̀, mo fọ́ fún entertain yẹn gan. Bóyá entertain mi yẹn, mo fọ́ fún. Bóyá ń ṣe movie, bóyá ń ṣe action movie, any movie tó wá tiẹ̀ ṣe, mo fọ́ fún. Mo gbọ́ nǹkan kan, kò bá àjọyọ̀ ayé mi mọ̀ pẹ́ ń sọ̀rọ̀, mi gbọ́. Mo fẹ́ yẹn, mo ó ní Gúnmi ló tún bọ̀tà lé ní ìsìn. Ó ní gbogbo àwọn tí wọ́n ń pa yín yìí, ó ẹ bá mi tag Portable, fẹ́ kó gbọ́ngàn tí Gúnmi sọ pé àwọn tí wọ́n ń pààyàn yìí, tí wọ́n ń jíyàn gbé yìí, tí wọ́n ń gba ransom yìí, ó ní kí ló tẹ̀ tẹ́ pé wọ́n ní bandits? There are two different words: bandit, terrorists. Bandit ti jàgídíjàgan, tó ṣe jàgídíjàgan bí ká já nǹkan gbà, ká fa wàhálà, àwọn ni wọ́n ń pè ní bandit o. Gúnmi sọ pé lọ́wọ́lọ́wọ́ yìí gan, ó ní why tẹ́ ń pè wọ́n ní bandit? So ẹ lè pè wọ́n ní bandit dípò tó máa pè wọ́n ní terrorist ní Gúnmi sọ fún yín. Ó ní ẹ lè pè wọ́n lóní jàgídíjàgan dípò tó máa pè wọ́n ní agbésùnmọ̀mí. Ó ní why tíjọba Tinubu ń rush láti máa pè wọ́n ní bandit? So ẹ lè di and ẹ̀hún Sultan of Sokoto bọ́tà ń jọ̀wọ́, ó láwọn tó ń sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì, ó ní terrorist ní gbogbo yín. So ẹni tó bá ti sọ̀rọ̀ nísìn, terrorist ni. Ẹni tó bá gbé ìbọn tó lọ pààyàn, odidi major general ni wọ́n pa níjọ̀wọ́. Bí ṣe ti rẹ́sẹ̀ máa yẹn tí wọ́n fi ewé sórí ẹ̀, mo ní ẹsẹ̀ yìí, ejò ló sọ máa yìí, mo lẹ́jọ́ ni wọ́n pátá ìpa, ó kú báyìí tó gbòkú ẹ̀ wá. Ìyàwó ẹ̀ ti sọ̀rọ̀ láàárọ̀ yìí sìn mi ò bí ẹ mo bí kíní ìwúmọ̀ yẹn ti wà tó sí níbí. Ìyàwó general yẹn ti sọ̀rọ̀ láàárọ̀ yìí. Ó ní governor sọ wípé ọkọ òun wípé ó ní diabetes, ó lọ́kọ òun ò ní diabetes.
Ó ní òun àtọkọ òun, ó lọ́wọ́ òun bá lọkọ òun kú sí. Ó léjò ló sun ọkọ òun nínú igbó. Odidi major general cannot be rescued. Ó ní ejò ló sun ọkọ òun nínú igbó. Ìgbà tí ejò dẹ̀ san bóyá tó bẹ̀ sí ní tó dojọ́ kìjọ́ kìí bẹ̀rẹ̀ sí ní gas, ó lọ́wọ́ òun ló kú sí. Ó bẹ̀rẹ̀ sí dákẹ́ gbẹmú báyìí ni wọ́n gbé sórí ọ̀kadà tí wọ́n ń gbé lọ. Bẹ́ẹ̀ kí ìyàwó má bàa pariwo, wọ́n yìn ín níbọn. Unfortunately, ẹsẹ̀ bí ẹsẹ̀ àbápá nìbọn ti bàyàwó general, a whole major general, equivalent to Nigeria, a country president. General mélòó ni wọ́n ti pa Nàìjíríà? Now Gumi is now saying ẹ ní ẹ̀tọ́ láti pè wọ́n ní bandit dípò tó máa pè wọ́n ní terrorist. Ó ní they are open for negotiation. Mo lè ti kà nínú pépà láàárọ̀ yìí sìn tí Bello Turji ń sọ fún ìjọba Nàìjíríà wípé àwọn ready fún negotiation or ogun. Ó ní we are ready for either negotiation or war. Wọ́n láwọn ti ready fún ogun. Bello Turji sọ láàárọ̀ yìí náà tí wọ́n wá ṣẹnu pẹ́yẹpẹ̀yẹ bẹ́ẹ̀ fẹsẹ̀ rọ́gbẹ́ ẹnu bí àkísà yẹn là. Ó kò Sunday Igboho, ó ti wáyé pé òun ṣe Àmọ̀tẹ́kùn wà ń bẹ̀, kíní kan wà ń bẹ̀, kíní kan ṣòkòtò kan wà ń bẹ̀. Ó kò Sunday Igboho káti gbogbo àti ẹ̀ wá gbé movie ló ń ṣe movie yẹn. Ẹ jẹ́ ká pọ́n movie yẹn, ká pọ́n lé. Ìwé lásán ni Bible. Àwọn ọmọ ìlú tó ti kọ́ Bible, wọ́n pọ́n lé ni. Ìwé lásán láti Kùránì, China náà ti ń print ẹ̀. Àwọn ọmọ Saudi pọ́n lé ni. Kí ló bá lè pọ́n Sunday Igboho ti wálé? If you can go there and face them pé mo fún yín 2 hours, tó ní courage láti wọ́n bá pé mo fún yín 2 hours, kí ló táwọn ò lè pọ́n lé? Kí ló tá gbárùkù tí táàtò pọ̀ mọ́ tiwa lélẹ́yìn? Ẹ jẹ́ ká pọ́n lé. Màámi, ẹni orúkọ ó dà yín èèyàn mi, màámi mi Grace Olùṣòótọ́, wọ́n lórúkọ wo ni ká pe àwọn tí wọ́n ń pààyàn? Ó ní ẹ̀ lè pè wọ́n ní bandit, ẹ̀ lè pè wọ́n ní bandit, kò tẹ̀ máa pè wọ́n terrorist. Ẹ jẹ́ torí Ọlọ́run, good question, màámi. Ẹ jọ, orúkọ wo ni ká pe àwọn agbésùmọ̀mí? Àwọn òkè àlòkọ, orúkọ lè máa pè wọ́n. Orúkọ wo ni ká pè wọ́n? Yorùbá náà ṣe pé wọ́n wọ̀nyí lépè tí wọ́n tọwọ́ bọ̀dí ṣépè fún yín lẹ̀ Yorùbá ni? Tí wọ́n wọ̀nyí lépè ilẹ̀ Yorùbá ni? Kí ló ń ṣe yín gangan? Kí ni tẹ̀ ń gbé tẹ̀ ń gbìn? Kí ni problem tẹ̀ nílẹ̀ Yorùbá? Gba ó ní wọn nípa yín tán báyìí. Ẹ̀yin sọ pé apààyàn, wọ́n ní ẹ̀ lè pè wọ́n ní bandit ní kò tẹ̀ máa pè wọ́n terrorist. Bandit jàgídíjàgan lásán nìyẹn, ó lè gbọ́dọ̀ pè wọ́n bẹ́ẹ̀. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ̀yin ìjòyè ilẹ̀ Yorùbá, ládéládé, lóyè lóyè, Àkànbí ọmọ olódòdó ń gbìyànjú tiẹ̀ o. Sọ Tinubu ń gbìyànjú tiẹ̀ o. Ọmọ olódòdó ń ṣe tiẹ̀, torí tí ìbá sí Sunday ọmọ olódòdó tó ní káwọn ọlọ́pàá tẹ̀lé Sunday Igboho látàbújá kọ́ monitor ẹ̀, ó lè dárúkọ ní CP Ọ̀yọ́, gbogbo wọn ni wọ́n monitor àwọn. Ìjọba fẹ́ ẹ bèrè lọ́wọ́ wa, ó ní àwọn jọ ń wọnú gbó ni. Ṣé òpin láyé Buhari, mo ti Buhari against lélẹ́yìí náà, àwọn kìíní ti bọ́ta bá ti ṣe ṣó lọ́nsìn, máa gbé kìíní yẹn wá fún yín. Ọ̀rẹ́ tó bá bàbá mi ṣe bàbá mi authentic ti wà ń bẹ̀ yẹn, ó wà lórí Punch gan. Wọ́n sọ pé àwọn ti ready fún ogun. Yes, ó ní àwọn ti ready fún ogun. Ó ní kí Nàìjíríà kan bọ́ta káwọn negotiate. Negotiate, kí ni wọ́n fẹ́ gbà? Èló ni wọ́n fẹ́ gbà lọ́wọ́ Nàìjíríà government tí wọn ò tún ní padà lọ fi ra ìbọn? Ó láwọn ti ready fún ogun. Ìsídà kí Nàìjíríà government negotiate pẹ̀lú àwọn àbí káwọn kógun yẹn bẹ̀rẹ̀. Ilẹ̀ Yorùbá, are we ready? Yorùbá ṣáà ti ready kógun yẹn bẹ̀rẹ̀? Tó àwọn tí wọ́n ní sí pé àwọn ti ready. Bello Turji ó láwọn ti ready báyìí, ó láwọn ti ready. Ìsídà kí Tinubu kó wá negotiate pẹ̀lú àwọn àbí kógun yẹn bẹ̀rẹ̀. Ó wà nínú pépà láàárọ̀ yìí. So èwo lẹ fẹ́ mú dání nínú ọmọ Yorùbá? Èwo lẹ fẹ́ ṣe? Ṣé kógun yẹn bẹ̀rẹ̀ àbí kí Tinubu bẹ̀rẹ̀ sí ní negotiate? Àná owó tó wá lè gbà lọ́wọ́ Tinubu, kí ló máa fowó yẹn ṣe? Èyí kọ́ dẹ̀ ṣe bí olórí burúkú. Ààrẹ Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ pè àwọn ọmọ yín, ẹ pè wọ́n, ẹ pè wọ́n. Ìlara àtọ̀tẹ̀ kò dá nǹkan kan o. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ for now lórí ti Gumi náà. Ẹ̀yin Fúlàní, bọ́ síbi bí n tiẹ̀ Fúlàní.
Mai Buruji an
Ẹgbọ́n, àwọn Fúlàní tí wọ́n ń fún Sunday Igboho ní wọ́n ní àwọn bàbá wọn ṣe meeting, wọ́n fún Sunday Igboho ní wọ́n ní wọ́n ní kó má dárúkọ àwọn mọ́.
Eléyìí náà, ó lóun ní kinní kan, ọ̀túnba. Ọ̀túnba bó sọ́túnba ilẹ̀ Fúlàní àbọ̀túnba ilẹ̀ Yorùbá? Wẹ́rẹ́ wọn ló fi ẹjọ́ ọ̀túnba sọ̀rọ̀. Yorùbá Wuyì lórúkọ mi. Make it get started. God bless you. Ẹ dúró, kí ni ká kí lè fẹ́ ṣe báyìí ní sọmọ Yorùbá? Wọ́n ní ṣé kó get started àbí kí Tinubu kówó wá? So ẹ mú kan ní méjèèjì náà sọ̀rọ̀ ń tiẹ̀.
Aliu Meburuji, ambassador, Ọ̀túnba Bọ́bàṣèlú, asalaamu alaykum. Kí àwọn
Ọ̀túnba bọ́ba ṣèlú nílẹ̀ Yorùbá, Fúlàní jẹ ọ̀túnba bá ọba ṣèlú. Ẹ jọ, ẹ bá wa wá ọba tí bọ̀bọ́ yìí ń bá ṣèlú papọ̀, tí kò rí ọmọ Yorùbá kankan fi jẹ bọ́ba ṣèlú, tó fi fi eléyìí jẹ bọ́ba ṣèlú. Ó ní bọ́ba ṣèlú lòun. Ìlú èwo mo nílò àwọn Fúlàní? Ọ̀túnba bọ́ba, òun nìkan ló jẹ ọ̀túnba, òun nìkan ló jẹ bọ́ba ṣèlú. Ẹ̀yin agbélé tí wọ́n ti ń jẹ ọ̀túnba nílùú tí màá yín wà, ẹ pé tí yín ti ta, tí yín ti ta, torí àwọn ọmọ ọdọ́ ọmọ ẹ̀ lápadà máa jẹ ọ̀túnba nílùú yẹn. Àwọn ọmọ tí yóò lè gbóòórùn ẹ̀ mọ́, gẹ́gẹ́ bí àwọn ọmọ Àfọ̀njá ò ṣe lè gbóòórùn ọba mọ́. Àfitọ́lọ́ bàbá wa yí padà ló kù, tó pé àwọn ọmọ Álímì náà ń jẹ sẹ́ríkì àbí kí náà máa ń jẹ mí àlè wọn lórí. Tó tí yín náà padà ta, ọmọ yóò lè jẹ ọ̀túnba mọ́. Ọ̀tún ọba, ọ̀tún ọba, the next oyè after ọba bọ́ba ṣèlú. Ogun dé o, wéréré o, ogun máa jà o. Ṣé ogun ti jà báyìí? Ogun jà, ogun ti jà ńlẹ̀ Yorùbá. Ọ̀túnba bọ́ba, ó nìkan jẹ ọ̀túnba, ó tún jẹ bọ́ba ṣèlú nílẹ̀ Yorùbá. Sọ̀rọ̀ wẹ́ ẹjọ́ ẹ̀kọ́ ṣàṣọ. Kí lórúkọ ẹ? First of all, introduction. Ẹ bá mi like show yìí. Ọ̀túnba gbé súnmọ́ mi, ẹ bá mi like show yìí, ẹ jọ̀ọ́. Ẹ bá kádó kàn tí ẹ bá mi like, ẹ bá mi thumb up lórí show, ẹ bá mi share fídíò yìí. Ọ̀túnba bọ́ba ṣèlú, wéréré o. Ọ̀túnba bọ́ba ṣèlú, èdè ìlú wo nìyẹn? Èdè ìlú wo? Sọ̀rọ̀. Oh my God.
Orúkọ mi ni Alhaji Saheed Aliu Meburuji, ambassador, Ọ̀túnba Bọ́bàṣèlú, asalaamu alaykum. Kí àwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, àwọn lóyè lóyè, àwọn lẹ́kànlẹ́kàn, a kí wọn púpọ̀. A kú bí ojú ọjọ́ ṣe rí, Ọlọ́run níbi kò lè mọ̀ wá. Pẹ̀lú ọ̀rọ̀ olóyè Sunday Igboho, brọ́dà wa.
Ẹni pé olóyè Sunday Igboho brọ́dà yín, brọ́dà yín nílùú tìbo? Ọ̀gbẹ́ni wa gbé sanlẹ̀ o.
Ẹ pé wọ́n pè àwọn Fúlàní kan sí ààfin kan lánàá, wọ́n ń sọ̀rọ̀, àwọn Fúlàní ò sì lè sọ̀rọ̀ pé tí wọ́n ń sọ kò rí bẹ́ẹ̀. Tí gbogbo wa bá wo fọ́nrán tí wọ́n fi sí ojú ayélujára lánàá, àwọn Fúlàní tí wọ́n pè síbẹ̀ yẹn, wọ́n ò lè sọ̀rọ̀ torí wọ́n wà níwà bíi pé wọ́n kó wọn ní pápámára láti lè máa sọ̀rọ̀.
Ṣe rí roping ọlọ́wọ́n àwọn tí àwọn Fúlàní tó lóye Sunday Igboho tó lọ bá, ó ní wọn ò lè sọ̀rọ̀ tó pé olóyè kó wọn ní pápá mọ́ra. Jọ, Ọ̀túnba bó ba ṣèlú àwọn Fúlàní, ṣé ìbọn náà gbé sí wọn létí? Ọ̀nà wà under duress, wọ́n kó wọn ní pápá mọ́ra, they are under duress ní wọn ṣe lè sọ̀rọ̀. Ṣé ìbọn ni wọ́n gbé sí wọn létí ni, àbí àmà ni wọ́n là mọ́ wọn lórí tí wọ́n ṣe lè sọ̀rọ̀? Àmọ́ wàá bẹ̀ nígbà tí kan sọ wípé wọ́n pa àbúrò òun náà, bàtà àbúrò òun sọ fún wọn pé ìlú táwọn wá yá gbé, ìlú Ìgbòho nìyí, ẹ bá káwọn ba ìlú yìí jẹ́ nítorí pé ọmọ ìlú yìí làwọn, ẹ bá káwọn ba ìlú yìí jẹ́. Ó wà níbẹ̀ nígbà tí ìkan sọ nínú wọn bẹ́ẹ̀, ìfowópamọ́ àbúrò òun sọ bẹ́ẹ̀, wọ́n dẹ̀ pa àbúrò òun. Àwọn people yìí, wọ́n like propaganda, all this your internet shenanigans. Gbogbo wa kọ́ la máa bá ìyẹn o. Àwọn ọmọ àlè bí ẹlẹ́nu fọ́pọ̀ yẹn gbígbé àṣùbà, àwọn náà lè bá nǹkan tó ń sọ ìṣọ́ra wa kan ò lè sọ káwa gbọ́. Ọ̀túnba àwọn Fúlàní, Ọ̀túnba nígà.
Kò sọ̀rọ̀ tí Fúlàní kankan fẹ́ sọ ń bẹ̀ yẹn lánàá. DPO tí wọ́n ń sọ̀rọ̀ sí gan-an só lè fún wọn lésì bẹ̀, ká tó wá sọ àwọn Fúlàní tí wọ́n pè lórí fọ́nrán táwa rí yẹn. Èmi ò rí wọ́n rí i pé wọ́n pè wọ́n ní pé àlàáfíà.
Ó gbà tó ń lọ báyìí, ó gbé àmà dání àbí kí ló gbé dání? Kò pé wọ́n ní pé àlàáfíà. Ṣó bù wọ́n jẹ ni? Ṣé Sunday Igboho bù wọ́n jẹ ni?
Tó bá ní pé wọ́n rí wọ́n fọ́, tó bá ní pé wọ́n rí wọ́n yàgbẹ́, tó bá ní pé wọ́n rí wọ́n ẹ̀rù bà wọ́n, Ọlọ́run ló fi ìlàyà sọmọ Adéyẹmọ lára. Ọlọ́run ló ní kó máa rí, kó máa bẹ̀rù ẹ̀. Ọlọ́run tó ní kójú máa bẹ̀rù ata, òun ló ní káwọn èèyàn máa bẹ̀rù Adéyẹmọ, ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Tó bá ń rẹ̀rìn, ẹ̀rín akọni ló máa rín. Tó bá ń sọ̀rọ̀, akọni ló máa sọ. Tó pọ̀ ọmọ Yorùbá gidi ni Sunday Igboho, yàtọ̀ sí Mufuti Ìwó níbẹ̀ lẹ́nu, ọmọ àlè abilala lẹ́nu. Mufuti Ìwó yàtọ̀ sí yẹn. Mufuti Ìwó ló lè wà láàrin yín ẹjọ́ mọ́ máa sá sàlámà lẹ́kùn tó wọ́n máa lè lò wọn ọmọ tàhún. Alpha Àkànbí Rashidi, wọ́n dey go dey go. Mufuti ọmọ àlè wo, what's up? Gbogbo ẹ̀ tó bá ń ṣe ọ̀tá fún ọmọ Adéyẹmọ, àtẹ̀rí lè máa jẹ́. A máa bọ́ta, a máa debunk irọ́ òfò tẹwáyé yín wá pa, irọ́ àgbákò, irọ́ orí ibú tẹwá sílẹ̀ ayé yín wá pa. Wọn ò lè sọ̀rọ̀ tó pọ́n wà under duress. Ta ló fi handcuff sí wọn lọ́wọ́ tí wọ́n fi lè sọ̀rọ̀? Ta ló gbébọn sí wọn létí? Àmọ́ ẹ̀wọ̀n aládìsẹ́ máa fọ́ ni. Ẹ ní fọ́kẹ̀. Ta ló bí ìyá yín tẹ́ ẹ̀ ní fọ́? Onírọ́ òfò. Tó bá ti gbọ́ asàlámù àlékún, mo ti mọ̀ pé ó fẹ́ parọ́ ni. Mo mọ̀ pé asàlámù àlékún, mo mọ̀ pé ó fẹ́ parọ́ ni, ó fẹ́ pa irọ́ ni. Asàlámù àlékún sọ yẹn, mo ti mọ̀ pé lẹ́yìn ẹ̀, irọ́ ló máa tẹ̀lé. O ò lè sọ nǹkan míì. Asàlámù àlékún, irọ́ ló fẹ́ pa. Sọ̀rọ̀ wèrè.
Wọ́n pè wọ́n láti máa bá wọn sọ̀rọ̀ láti ní pé wọ́n kó wọn ní papámára pé ní tí mo bá sọ lẹ́ gbọ́dọ̀ sí. Polókó ńlá bá sì ń ṣe kinní kan fún nílẹ̀ Yorùbá, wọn làwọn gbìn ni. Bí ẹni tó ju ní lọ́ba ń sọ̀rọ̀, ìyẹn dákẹ́ náà ni. Wọn ò pè wọ́n ní pé àlàáfíà. Ẹni tí wọ́n ní wọ́n gbé wọn túlẹ̀ ń sẹ́yìn ti fojú rí i pé wọ́n túlẹ̀. Ẹlẹ́ẹ̀kejì.
Ó ní ẹni tí wọ́n sọ pé wọ́n gbé wọ́n túlẹ̀, oníṣẹ́ ti fojú rí pé wọ́n túlẹ̀. You see, these people are happy wípé wọ́n ń jí wa gbé ńlẹ̀ Yorùbá. Ẹgbẹ́ bóyá sọ̀rọ̀ yẹn tó sáré kọ́ṣọ̀nà rẹ̀, nínú wọn ń dùn pé wọ́n ń jí wa gbé ńlẹ̀ Yorùbá with the help of àwọn ọmọ àlè tí wọ́n ń support wọn, àwọn ẹlẹ́nu fífọ́ pọ̀ bí ìgbé àṣùbà, ẹlẹ́nu bí àkísè ńlá, ó dọ̀tí bí ìrọ̀rí wèrè, kò dáa, kò ṣáájò, kò jọ ìyá, kò jọ bàbá adísí ilé ọmọ. Àwọn bíi tiẹ̀ náà lè máa fọ́ fún yín. Túnbẹ̀ yẹn sọ káwọn èèyàn bẹ́ẹ̀ gbọ́.
Polókó ńlá bá sì ń ṣe kinní kan fún nílẹ̀ Yorùbá, wọn làwọn gbìn ni. Bí ẹni tó ju ní lọ́ba ń sọ̀rọ̀, ìyẹn dákẹ́ náà ni.
Fúlàní tún ń pòwe.
Wọn ò pè wọ́n ní pé àlàáfíà. Ẹni tí wọ́n ní wọ́n gbé wọn túlẹ̀ ń sẹ́yìn ti fojú rí i pé wọ́n túlẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, tí olóyè Sunday Igboho bá fi lè fún yàn ní 2 hours, wọ́n jíyàn gbé, wọ́n ti pa àwọn kan, wọ́n sì lọ sí palace, wọ́n sì pe àwọn kan, wọ́n sì láwọn fún wọn ní 2 hours kí wọ́n fi dá àwọn ènìyàn padà. Wọ́n sì dá wọn padà ní 2 hours yẹn. Gbogbo àwọn tí wọ́n pè síbẹ̀ yẹn àtàwọn Fúlàní society yẹn, a fẹ́ kí ìjọba ó ṣe investigation lórí wọn. Ọ̀daràn lè wà nù Fúlàní bọ́, ọ̀daràn tó wà nù Fúlàní yẹn ló kọ kí wọ́n dárúkọ rẹ̀. Lẹ́ẹ̀kejì, olóyè Sunday Igboho, kíjọba bá wa ṣe investigation lórí wọn, torí ìbànújẹ́, inú ìbànújẹ́ ni gbogbo ọmọ Nàìjíríà wà láti dòní o.
Ó ní kí wọ́n bá wọn ṣe investigation lórí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Wo, ìwọ gan máa ṣe investigation lórí ẹ̀, àá máa ṣe investigation lórí ẹ̀. Ẹ bá wa wá ọba tó fi jẹ ọ̀túnba. Ẹ jọ, ìlú tó báyìí ti ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká mọ̀, ẹ jẹ́ ká mọ̀ ọba tó fi jẹ ọ̀túnba. Ẹ fún wa ní picture ọba yẹn, ẹ fún wa ní ààfin ọba yẹn, ẹ fún wa ní orúkọ ọba yẹn, ká jù sórí íńtánẹ́ẹ̀tì, ká bẹ̀rẹ̀ sí ní drag ọba yẹn. Ọba tó wò sùsùsùsù tí òun ọmọ Yorùbá fi jẹ ọ̀túnba, tó fi Fúlàní jẹ ọ̀túnba, ẹ bá wa wá orúkọ ọba ìlú tí ẹni tó ń sọ̀rọ̀ yìí ti ń sọ̀rọ̀. Ẹ bá wa wá ọba alákùnjẹ, ọba tó ti gba màálù fọmọ Yorùbá torí ẹ̀mí ọmọ Yorùbá, ọba alábẹ̀tẹ́lẹ̀. Ẹ bá wa wá ọba tó fi jẹ ọ̀túnba. A fẹ́ mọ ọba yẹn, a fẹ́ mọ ọba yẹn. Anytime wọ́n sọ̀rọ̀ nípa àwọn agbésùnmọ̀mí báyìí, these people will come out. They are terrorist sympathizers. These people, they will come out. À ń láti fi ọba yẹn, àwọn oníkan bẹ́ẹ̀ fà o, ọba tó fi ẹ́ jẹ ọ̀túnba yẹn, ẹ bá wa wá ọba yẹn, ẹ bá wa wá ọba yẹn o. Ẹ bá mi wo picture dáadáa, a fẹ́ rí picture ọba tó fi jẹ ọ̀túnba. Yorùbáwùyí lórúkọ mi. Fi on TikTok and you want to come on YouTube, Yorùbáwùyí náà ni mò ń jẹ́. Ẹ bá wa gbàgbé láti máa subscribe. Tá bá ti ń wọlé, tá bá ti ń ju show lẹ̀, ẹ lè máa rí. Sọ̀rọ̀ sókè, wèrè.
Society yẹn, a fẹ́ kíjọba ó ṣe investigation lórí wọn.
Ọ̀daràn lè wà nù Fúlàní bọ́, ọ̀daràn tó wà nù Fúlàní yẹn ló kọ kí wọ́n dárúkọ rẹ̀. Lẹ́ẹ̀kejì, olóyè Sunday Igboho, kíjọba bá wa ṣe investigation lórí wọn.
Ìjọba bá wa investigation lórí wọn. Àwọn máa tẹ investigation lórí wọn.
Torí ìbànújẹ́, inú ìbànújẹ́ ni gbogbo ọmọ Nàìjíríà wà láti dòní o. Wọ́n kó àwọn èèyàn wa ní.
Wọ́n ní kò ní dáa fún ẹ, ní kọ́ ni mo sọ, wọ́n ní kò ní dáa fún ẹ. Àwọn Yorùbá ní kò ní dáa fún ẹ, wọ́n lè máa ṣorí burúkú ni. Sọ̀rọ̀ wẹ̀rẹ̀.
Igboho, kíjọba bá wa ṣe investigation lórí wọn. Torí ìbànújẹ́, inú ìbànújẹ́ ni gbogbo ọmọ Nàìjíríà wà láti dòní o. Wọ́n kó àwọn èèyàn wa ní Ògbómọ̀ṣọ́ ń bí, àwọn ọmọ wa l'Ógbómọ̀ṣọ́ ń bí.
Àwọn ọmọ ẹ̀ wo sọmọ Fúlàní làwọn tó kó ẹran ẹran òpònú káwọn ọmọ wa lógo, ó tún fẹ̀yìntì. Ẹni tó fún gbìrà ló ní kó, ẹni tó fún gbìrà lọtí ló ní kó sóyìnbó ní "Give me another tumbler." Òpònú ọmọ ẹran.
Ó lọ oṣù 2 báyìí. Èmi ò gbàgbọ́. Gbogbo wa la mọ ọgbọ́n káfẹ́ràn sẹ́nu káwàtì. Báwo lèyìn ó ṣe lóun fún yàn ní wákàtí 2 láti jẹ́ ẹni tí wọ́n ti jí gbé láì mọye ọjọ́ tí wọ́n ti pa?
Ṣé rí pé sọ̀rọ̀ délẹ̀, sọ̀rọ̀ délẹ̀. Ṣé rí pé mọ̀ nípa ẹ̀ máa yí mọ̀ ń pa ẹ̀ o? Sọ̀rọ̀ sókè, ó mọ̀ ń pa ẹ̀.
Báyìí èmi ò gbàgbọ́.
Ìjọba bá wa investigate.
Gbogbo wa la mọ ọgbọ́n káfẹ́ràn sẹ́nu káwàtì. Báwo lèyìn ó ṣe lóun fún yàn ní wákàtí 2 láti jẹ́ ẹni tí wọ́n ti jí gbé láì mọye ọjọ́ tí wọ́n ti pa àwọn kan tí wọ́n sì
So now you are now kọ ṣe pé wèrè lélẹ̀ àbẹ́ ń pé wèrè ni. Òun ló sọ nísinsìnyí wípé Sunday Igboho mú kó àwọn ẹni pàpà mọ́ra, that they are under duress, that's why tí wọ́n lè sọ̀rọ̀. Now the same person, láàrin irọ́ òkòtò ọ̀rọ̀ òkì pẹ́ dá, láàrin ìṣẹ́jú 2 ló tún sọ wípé àwọn tí wọ́n kó, wọ́n ti pa àwọn kọ̀ọ̀kan nínú wọn. Tó ń gbọ́ rẹ̀, ṣe rí wèrè yìí? So wọ́n ti pa láboyún, wọ́n ti pa kọ̀ọ̀kan nínú wọn. Sọ̀rọ̀ sókè. DSS ọmọ investigate ẹ. Ọba alákùnjẹ tó fi ẹ jẹ ọ̀túnba ní Yorùbá, ọmọ investigate òun gan. Yorùbá, ọmọ Yorùbá máa investigate wà tọ́ba yẹn.
Dá padà tá a sì gbàgbọ́ pé bó ṣe rí náà nìyẹn. Lórí ọ̀rọ̀ ó ṣe Fúlàní, ó ṣe Fúlàní, èyí tó kàn mí bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Fúlàní tí a mú mọ́ lágbájá ti dáràn tó ṣe ni alákọ̀ọ́kọ́ nu. Ẹlẹ́ẹ̀kejì, ẹ bá wa bí bàbá wa olóyè Ìgbòho.
Bàbá ẹ̀dá.
Fúlàní wo lọ́sẹ̀ wọn tí wọ́n fi ń gbẹ̀san lára gbogbo Fúlàní? Torí tí ò bá ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀ kọ́lá wọn dákun kó ṣàánú wa. Ọ̀rọ̀ ó ṣe kidnapper, ó ṣe kidnapper, inú ẹ̀yàwó láti rí wọ́n mọ̀ mú àwọn kan bá dáńjọ́ ní gbogbo àmàlà rí. Àwọn tògbómọ̀ṣọ́ tí wọ́n ń sọ yìí, inú àwọn tí wọ́n máa fọkọ wọn léde, àmọ́ gbọ́ orúkọ yóò bá tó má pọ̀ mbẹ́. Àmọ́ gbọ́ kí Sunday Igboho, àgbọ́ kó lóyè sọ ha lórí ọ̀rọ̀ yẹn nípa àwọn ọmọ Yorùbá. Àbí ṣé ẹ̀tọ́ sì ni káwọn ọmọ Yorùbá ọmọ jíyàn gbé tiwọn? Bọ́yẹ̀tọ̀ ní fáwọn tí wọn ò fi lè sọ̀rọ̀ lórí tiwọn, tẹ́ẹ̀ fi wọ́n lọ kó ìdààmú ọkàn bá àwọn èèyàn wa tí wọ́n ń ṣiṣẹ́ òòjọ́ wọn nínú ọ̀gá wọn, ìgbà tó ti wà ń bẹ̀ for long.
Mo ń bọ̀, ẹran.
Ẹ nínú forest lẹ wà títí ọ̀dà àárín títì, ẹ páàkì ẹ tó convoy àrí ọmọ tó lọ jágbo àrí àrígà wọn, àwọn tó ń gbẹ́ helicopter gan káàkiri wọn láwọn ò ráwọn ọ̀daràn wọ̀nyí. Báwo lẹ́yìn tẹ́ ń lọ létí títí tí wàá ráwọn ọ̀daràn? Àbí ṣé ọ̀daràn làwọn tẹ́ ẹ pè pé kí wọ́n wá láàfin tí wọ́n sì dá yín lóhùn?
Inú bóyá wà yìí, school wo ló lọ sí lọ rídìí lọ́nà? Ó mọ nípa lọ́ọ̀gan o, ó dẹ̀ mú ọ̀rọ̀ pa àwọn tí wọ́n kó l'Ógbómọ̀ṣọ́. Sunday Igboho ò sọ kankan, ṣùgbọ́n ó ń bẹ̀bẹ̀ àti ní íńtánẹ́ẹ̀tì ó ń sọ̀rọ̀, ó kọ lẹ́tà sí Ṣèyí Mákindé pé àwọn ọmọ yìí, ẹ jẹ́ ká lọ kó wọn. Sunday Igboho sọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá, àwọn Yorùbá tó ń ṣe kidnapper, ṣùgbọ́n ó ń sọ wípé ìwọ ọmọ Yorùbá tó bá jẹ́ agbódegbà fún wọn, ìdájọ́ kidnapper ìwọ náà máa jẹ́. Àbẹ́yẹn èèyàn gbọ́ pàtó Sunday Igboho sọ, a máa gbé fídíò yẹn wá, a máa play ẹ̀. Ọba tí wọ́n tó fi ẹ́ jẹ ọ̀túnba, a fẹ́ mọ ọba yẹn. Please kindly investigate this man. Ẹ bá wa wá ìlú tọba tí màá yìí wà. Mo fẹ́ mọ ọba tó fi jẹ ọ̀túnba, ọba tó fi jẹ ọ̀túnba. A máa pín fọ́tò wọn sórí íńtánẹ́ẹ̀tì. Ọmọ Yorùbá máa fi wọ́n dára tó bá wù wọ́n fún àwọn máa kọlù ẹ pé kò fọ̀túnba sílẹ̀. Ọ̀túnba kì í ṣe ètò máa ń jẹ́ ńlẹ̀ Fúlàní. Lọ jẹ́ ọ̀túnba àwọn Fúlàní, àbíkọ́ lọ jẹ́ ọ̀túnba bandit. Ọ̀túnba bandit, ìwọ ni wọ́n jẹ ààrẹ bọ́ba ṣèlú nílẹ̀ Yorùbá. Fúlàní jẹ ààrẹ bọ́ba ṣèlú. Ní ọ̀rọ̀ tó ń sọ, ayé ti rí hatred ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ilẹ̀ wa, ẹ mú ilẹ̀ wa, ṣùgbọ́n ẹ nífẹ̀ẹ́ ilẹ̀ wa, omi ilẹ̀ wa, ata ilẹ̀ wa, epo ilẹ̀ wa, ó máa fìyà jẹ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ́ pé Sunday Igboho tí ó tẹ́ pé ní ọ̀tá fún yín, ìṣẹ̀dá gbogbo àwọn tí wọ́n jí gbé, ó máa fìyà jẹ yín.
Ilẹ̀ Yorùbá máa gbóná mọ́ yín. Ilẹ̀ Yorùbá máa gbóná mọ́ yín wípé ẹ ń jí wa gbé ńlẹ̀ wa, àti wàá gbọ́dọ̀ sọ̀rọ̀. Ilẹ̀ Yorùbá máa ní yín lára. Sọ̀rọ̀ wèrè.
Ṣé ọ̀daràn làwọn tẹ́ ẹ pè pé kí wọ́n wá sáàfin tẹ́sí dáhùn?
Ó ní Google kò lọ.
Ọ̀daràn àmọ́ dára ẹ̀ lóhùn lápapọ̀. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ ni pé bẹ́ẹ̀ bá ti wá rẹ̀ tó ń da màálù, ẹ ti sọ ọ́ di ọ̀daràn. Ṣé gbogbo ibi táwọn bandits ti lọ ṣiṣẹ́, ṣé màálù ni wọ́n dà lọ́bẹ̀?
Ìyá tí wọ́n dọ́pa ní Ìdó, màálù náà dànù fi lọ́dún yìí ní ìyàpá. Ẹni tó da màálù tó fi màálù jẹ oko, àìmọye àgbẹ̀ ló ti ní stroke, àìmọye àgbẹ̀ ló ti kú. Apàyàn ní apàyàn náà dẹ̀ níyín. Apàyàn níyín, apàyàn níyín. Ẹ kó rí burúkú lọ síbi tẹ́ ẹ níbi tẹ́ ti wá ní. Ẹ láwọn tó bí yín ni tá ń bí àwọn wèrè yìí. Ẹ ní àwọn tó bí yín ni ẹ níbi tẹ́ ti wá. Àbọ̀lọ́ kọ̀ dá yóò kọ̀ dá yín ó dá láre èdè èèyàn alárìnká, ẹ̀kọ́ rìn kiri bí orí tó dùn gi. Àná nígbà tó bá ti dé, ẹ fẹ́ gbalẹ̀ ẹbẹ̀ ni. Ẹ̀yin ọmọ ẹran, sọ̀rọ̀ sọ̀rọ̀.
Wípé ibi tí wọ́n ti lè kó àwọn ọmọ wa o, màálù ni á dà lọ, kó lórí àwọn màálù wọn ni á kó àwọn ọmọ tí wọ́n kó lọ sí.
So where are the cows ni wọ́n náà fẹ́ tẹ̀lé? Ọmọ ẹran, ọmọ ẹran fùfú wá jẹ èrí.
Èmi ò sọ pé kò sọ ọ̀daràn nínú Fúlàní, bọ̀ ọ̀daràn tó wà nínú Fúlàní lórúkọ tí wọ́n sọ. Fúlàní lèmi, èmi èso ọ̀daràn gẹ́gẹ́ bí mo ṣe máa sọ.
Ọ̀daràn ni ẹ́, torí ọ̀rọ̀ tó sọ yẹn, ọ̀rọ̀ ọ̀daràn ló sọ. Anybody tó bá ti lè pa irọ́ mọ̀yàn wípé Sunday Igboho lọ síbẹ̀, ó lọ kó wọn ní pápá mọ́ra. Sunday Igboho ó lọ kó wọn ní pápá tó sọ pé kò sí báyẹn fẹ́ ṣe, a máa ṣòro ilé wa, alájọbí máa lẹ́nu níbẹ̀ jọ rẹ kò rí kò sùn lọ. Kò sí báyẹn fẹ́ pẹ́ gbé Yorùbá tó ẹ lè gbé Yorùbá bí ọ̀tá ni Yorùbá. Ọ̀daràn ni ẹ́, you are a criminal. Pé oní Sunday Igboho lọ kó wọn ní pápá mọ́ra, ó mọ̀ túmọ̀ kan ní pé èèyàn kó èèyàn ní pápá mọ́ra, that he put them under duress. Wọn ò lè sọ̀rọ̀. Gbà tó débẹ̀, bóyá wọ́n gbé àdá sí wọn lórí ni o, bóyá wọ́n gbé ìbọn sí wọn létí ni o, bóyá wọ́n fún wọn lọ́rùn ni o. Thank God, on live show la ti ń wò. It was recorded. Ọ̀daràn ni ẹ́. Ẹ̀yin nomadist ní yín, alárìnká ní yín, alárìn ẹ máa rìn kú ni. Èwo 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 ni rìn òfò? Ọlọ́run kan tó dá yín mọ̀, Allah tó dá yín mọ̀ pé ẹni bí ni ó dá yín pé ẹ̀ nílùú, ẹ̀yin gbogbo àgbáyé, ẹ̀yin kan lẹ̀ nílùú ní gbogbo ayé náà ti ń lé yín kiri. Ghana ti lé yín dàrú, Burkina Faso wọ́n gbé bọ̀ tí à ń lé yín ni bàtà ń lé yín, ká máa lé yín bíbí yìí náà. Ẹ máa lọ sílùú yín, ẹ máa lọ lú yín. Àlejò làwa nílùú tàwa yìí, àpàyàn ń bí bí lẹ́yìn bá ti lè fẹ́ pààyàn ni, bí lẹ́yìn bá ti lè fẹ́ pààyàn ni.
Bí mo ti mọ àwọn tá a kọ bẹ́ẹ̀ tá a kì í sọ̀daràn. Ẹni tí wọ́n bá mú lọ́daràn, ọ̀daràn ni. Ìjọba ni kó ṣe ìdájọ́ tó bá tọ́ yìí.
Ní èmi mọ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ sẹ́.
Àwọn àbúrò ẹ̀ ní o, àwọn tó máa fún ẹ lésì, mo ti gbé wọn wá fún ẹ. Àwọn àbúrò ẹ̀ tó máa fún ẹ lésì, ọ̀túnba àwọn Fúlàní, àwọn àbúrò ẹ̀ tó máa fún ẹ lésì ni. Ó sọ̀rọ̀ màálù àti kidnapping, ó yá gbọ́.
Eléyìí ni èmi mọ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ sẹ́. Màálù ni èmi ń jí gbé tẹ́lẹ̀. Eléyìí ni àwa ọ̀rẹ́ mi kan tó jẹ́ Buhari, òun ló wá pè mí, wọ́n wá bá mi bẹ̀, ó ní pé ká wá lọ sí kidnapping tọmọ wa jó ni wọn.
Ṣùgbọ́n màálù ló ń dà, ó yẹ bẹ̀rẹ̀ sí ní jí màálù gbé. Àwọn tó ń jíyàn gbé sáàrin ìlú náà ń gbé wọn sí, kì í ṣe inú igbó ni. Ta ló mọ ìrìn inú igbó rìn tọrọ Fúlàní tó ń da màálù? Ṣèbá ìlẹ̀ máa rìn láti bọ̀ kí ẹ̀hún bọ́lẹ̀ tí máa rìn bọ̀ Sambisa bí bọ́lẹ̀ tí ìjọba tó bukú yìí máa ẹ̀ rìn láti Mali láì ẹ máa fẹsẹ̀ ya wèrè náà níṣà, ẹ máa fẹsẹ̀ rìn láti Mali gbanugbó káàkiri, dó màálù, dó ejò, dó gbogbo ẹ̀, ẹ ti dó ọ̀bọ̀, ẹ ti dó ẹ mọ bí oríṣiríṣi káàkiri ìlú. Òní o, inú igbó tó ń káwọn èèyàn lọ bá náà ṣe máa mọ̀nà nínú igbó. Ṣe bá ilẹ̀ rìn nínú igbó, ẹ ti yọ rúmọ̀ palọ̀ sínú igbó. Tún sọ o, ọmọ ọ̀túnba.
Ní èmi ń jí gbé tẹ́lẹ̀. Eléyìí ni àwa ọ̀rẹ́ mi kan tó jẹ́ Buhari, òun ló wá pè mí, wọ́n wá bá mi bẹ̀, ó ní pé ká wá lọ sí kidnapping tọmọ wa jó ni wọn.
Máa jí so TikTok ẹ bá máa gbé yín wọlé, tábà power tap dé 20,000, ẹ jẹ́ ká gbàgbé nípa ẹ̀. Ọlọ́run.
Ẹ bá wa like show yìí lórí YouTube náà o. Mi lè máa gbé wọn lẹ́kùn máa drop mo ráyè ẹ̀. Bá wa power tap lórí YouTube, mo ti rí yàn bí 40 tó ti send request. Mi ò ṣe bẹ́ẹ̀. Ẹ kí wọ́n tó power tap nísìnyí. Ọmọ adé, mo ti ní power tap yín. Tẹ́ bá ti ṣe tán, ẹ bá send request, a máa gbé yín wọlé.
10 million lájọ sọ. Òun àti ọ̀gá wa jọ ń sọ ₦10 million. Nígbà tí ó di àárọ̀ aago 9 ọjọ́ yẹn, àwọn
₦10 million lólórí ibú fẹ́ gbà lọ́wọ́ ọmọ Yorùbá, 10 million. Oríṣiríṣi.
Sọ òun àti ọ̀gá wa jọ ń sọ ₦10 million. Nígbà tí ó di àárọ̀ aago 9 ọjọ́ yẹn, àwọn wá gbọ́ pé àwọn family wọn ń sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ wa táwa tó ká lọ. Nígbà tí a tó ká lọ, a jọ ń pera wa, ìyókù lọ, àwọn náà méjì àǹtí lọ, wọ́n wá pàdé wa lójú.
Ọmọ onílé play ẹ̀ mọ́. 500 live show náà wò wá lórí YouTube, èèyàn 130 ló turn up. Ẹ jẹ́ ká fi ilẹ̀ bẹ́ẹ̀. Ní wọ́n fẹ́ pè wọlé, kó pè wọlé. Ẹni tó bá fẹ́ pè wọlé, ẹ jẹ́ kí wọ́n pè wọlé. Ẹ jẹ́ ká stop ẹni tó wà yẹn, because níjẹta tí mò ń ṣe show lọ́wọ́, báyẹn ń ṣe show, tábà tí bá wa like show, kò kí bẹ́ẹ̀ ẹ̀ sọ extra money. Show tí mo ṣe níjẹta yẹn, mo pé wọ́n padà report ẹ̀, wọ́n gbé lọ. YouTube gbé show mi lọ. Ṣèkì máa wá ṣe show kan, máa wá kẹ́wọ̀n kan máa report ẹ̀. Kẹ́yìn tẹ́ wá ń wò mí, tẹ́ sọ pé ẹ̀ ń gbádùn, tẹ́ pé ẹjọ́ ọmọ Yorùbá, kẹ́ bá lè like ẹ̀ kó tó wá gbé lọ, kò jọ. Ẹ má wùlẹ̀ jẹ́ kí n play ẹ̀ fún yín. Tó bá fẹ́ pè wọlé, ẹ pè wọlé. Ẹni tó bá mi power tap yẹn, jẹ́ kí n gbóhùn náà, jẹ́ kí n gbóhùn wọlé. Mo fẹ́ wọ tó bá mi power tap yẹn, jẹ́ kí n wo orúkọ yín kí lè bá gbé wọlé lórí TikTok. Ẹ má yẹ ká play ẹ̀ mọ́ ẹjọ́ torí Ọlọ́run ní. Ẹ má bínú, ẹ má bínú sẹ́, ẹ má bínú mà. Ẹ ká máa fi yẹn gba call. Tẹ bá like show yìí débi tó yẹ kẹ́ like ẹ̀ dé, a máa à play tó kù bí 2 hours show ni àbí bí 10 minutes show ni. Báyìí bá wa gbọ́n sókè mà.
Lágbára Ọlọ́run, àṣeyè lálákànṣepọ̀.
Àṣẹ.
Sunday Ìgbòho, àṣeyè, àṣeyè. Lágbára Ọlọ́run Olódùmarè tó fi ọ́ ṣe aṣíwájú wa nílẹ̀ Yorùbá.
Adéṣọlá, thank you.
Ọlọ́run á máa rú ẹ lágbára sí.
Àṣẹ.
Agbára fún agbára.
Àṣẹ.
Ìmọ́lẹ̀ fún ìmọ́lẹ̀.
Àṣẹ. Ẹ jẹ́ ká gbádùn Ṣọlá wọlé.
Ìgbéga fún ìgbéga, ìṣẹ́gun dé ìṣẹ́gun.
Àṣẹ.
Òun lọ́lọ́run máa fi ṣe ti àti gbogbo àwọn tó ń kó lọ sínú igbó. Lágbára Ọlọ́run, ó ti di irúnmọlẹ̀ nílẹ̀ Yorùbá, ó ti di òòṣà nílẹ̀ Yorùbá, ó ti di àpèsè. Lágbára Ọlọ́run, ògo ẹ ò ní wọ ọkùn lójijì, ògo ẹ ò ní wọlẹ̀ lójijì. Gbogbo àwọn ọmọ tó fara bí, wọ́n á ṣàṣeyè, wọ́n á nípa nílẹ̀ Yorùbá yìí. Gbogbo àwọn ọmọ tó fẹnu bí, gbogbo wọn ni wọ́n máa ṣe nílẹ̀ Yorùbá yìí. A ní gbàgbé ẹ láéláéláé. Tó wá rí gbogbo àwọn tó ń finú bá ẹ ṣọ̀tá, gbogbo àwọn tí wọ́n ń fara bá ẹ ṣọ̀tá, àti gbogbo àwọn tí wọ́n ń fi owó rà, tí wọ́n ń jáde níjáde ọ̀tá fún ẹ, gbogbo wọn ni wọ́n ó wọlé bí àrẹ̀rà lágbára Ọlọ́run. Sunday Ìgbòho òòṣà, Fíìmù tiẹ̀ là ń wò lọ́wọ́lọ́wọ́.
Ṣá. Àgbọ̀n nǹkan kan, ẹ bá mi loud ẹ, ẹ bá mi loud ẹ.
Lọ́wọ́lọ́wọ́ báyìí.
Màámi, ẹ bá mi loud ẹ, bóyá ẹ loud ẹ.
Gbogbo ẹ̀yin onífíìmù, ẹ sì pọ́ọ̀sì ná, ẹ dúró ná. Kẹ́yẹkẹ́yẹ, ẹ má ké mọ́ ẹyẹ àjẹ́ ló gbòde.
Ó ṣe.
Sunday Ìgbòho, ó yá, máa fò lọ. Sunday Ìgbòho, ó yá, máa fò.
Adéṣọlá, thank you.
Máa fò, máa fò, máa ṣe fídíò ẹnì ṣó, máa ṣe fíìmù ẹnì ṣó.
Máa entertainment.
Ìwọ là ń wò lọ́wọ́.
Àdá fún yín.
Ìbànújẹ́ ti dé báwọn Fúlàní.
Bẹ́ẹ̀ ni.
Ìbànújẹ́ ti dé báwọn Gani Adams.
Bẹ́ẹ̀ ni.
Ìbànújẹ́ ti dé bá àwọn ọ̀tá Yorùbá.
Bẹ́ẹ̀ ni.
Inú abímọkú èédùn, inú wọn ò ní dùn. Inú wọn ò ní dùn lágbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, àṣẹ.
Ẹ wo Yorùbá wuyì, ṣe rí ọmọ ọlọ́lá lọ ní wèrè àbí kílẹ̀ pé oní sọ́kàn yẹn.
Wèrè Adésọjí yẹn.
Wọ́n fún lówó ni, wọ́n fún lówó ni, wọ́n fún lówó pé kó jáde ni. Wọ́n ti mọ̀ wípé kò mọ nǹkan kan. Mo ní òkun hóye, ọ̀ṣà ń hóye.
Ọmọ burúkú torí bọ̀.
Torí bọ̀. Òun ni mo kọ sínú comment lẹ́ẹ̀kan.
Ẹ ṣeun, ìyá mi.
Kò yẹ kó
Ẹ bá wa mute lórí TikTok, ẹ jọ̀ọ́.
A lè wárò wọn tì í.
Ṣẹ́ẹ̀dẹ̀ rí gbogbo àwọn tí wọ́n ń jáde, tí wọ́n ń pera wọn lọ́mọ Yorùbá, tí wọ́n ń ṣépè fún Sunday Igboho yìí, gbogbo wa la mọ̀ wípé èpè tí wọ́n ń ṣẹ́, ìre ló jẹ́ fún Sunday àti gbogbo àwọn ọmọ ẹ̀yẹ àti gbogbo àwọn ọmọ Yorùbá. Ire ló jẹ́. Wọ́n kàn wọ́n ìdíjò ni yóò padà sínú ayé wọn padà. Gbogbo òpè wọn á padà sáyé wọn àtayé àwọn ọmọ. Ṣẹ wá ráwọn Fúlàní tí wọ́n
Ẹ bá mi round up láàrin ìṣẹ́jú kan, màmí, èrò ti pọ̀ lórí fóònù.
Ṣé ẹ rí gbogbo àwọn Fúlàní tí wọ́n ń jáde, tí wọ́n ń sọ̀tọ̀kùsọ̀, wọ́n ń ṣáájú òní, wọ́n ń ṣáájú ara wọn ni. A lè rí wọn báwí. Ṣé mọ̀ wípé bẹ́ẹ̀rin bá ń rí kọjá lọ, ẹni tó bá ju fìlà bá erin, òun náà ṣáájú ọbẹ̀ tó ó bá wọn lójijì. Wọn ò mọ̀ wípé ó lè rí bẹ́ẹ̀. Wọn ò mọ̀ bó ṣeé ṣe fún Sunday Igboho. Ìsín ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dá mọ̀. Wọ́n dẹ̀ máa dá a mọ̀ pé ẹ máa bá ètò nìṣó.
À ń bàbọ̀. Máfíngè ti dóde, kẹyẹkẹyẹ sólò, Àdìsá ló ń pè di ara kẹfíbọdí wálé. Ẹ ti gbórin yẹn rí, ẹ̀yin ọ̀tá Sunday Igboho? Tí Máfíngè bá bọ́ta, ẹ̀yin ẹyẹ kéékèèké, ẹ lọ ṣe sólò ni o. Máfíngè ti dóde, kẹyẹkẹyẹ sólò, Àdìsá ló ń dára, ẹ̀yin olòṣìkẹ́ wálé, ẹ kó sì dànù, ẹ kó sì dànù, ẹ kó sì lọ, ẹ kó rí burúkú lọ. Ẹ bá wa gbé like yẹn lé ní 200, because èèyàn 500 ò lè máa wò wá ká má rí 200, 300 likes. So a máa continue láti máa play time play yìí lọ. Ẹ bá wa gbóhùn sókè láàrin ìṣẹ́jú 3 sàn.
Ẹgbẹ́ ètò ìdarí ẹ.
Tọ́wọ́n lọ, ẹ kó sì dànù.
Portable ẹ, nǹkan tó máa nà ti wà lára ẹ. Mo rí bọ́dà wa kan nínú àwọn èèyàn wa náà ni tó ti yé náà tó ń tẹ̀lé olóyè. Bọ́dà yẹn láti máa sọ pé tẹ́nibọ̀dì bá bá bọ̀bọ̀ yẹn bẹ̀bẹ̀ ilé tó ṣe yìí, ẹ̀gbọ́n yẹn ti sọ nǹkan burúkú tó ti tẹ́ mi lọ́rùn lẹ́nu o, pé kò ní da fún gbogbo ẹ tó bá bá Portable bẹ̀bẹ̀. Mo ní ó sì wá da ẹ wo bọ̀bọ̀ yẹn ẹ tó máa ń pèèyàn wèrè tó dẹ̀ ń hùwà wèrè náà.
Wọ́n máa
Ṣé ẹ ti mọ̀ pé kọ́ ní ẹni wèrè o, tẹ̀tẹ̀ tí wàá rí náà tó dẹ̀ ti ń hùwà wèrè yẹn, ẹ kọ́ wá sọ pé kò mọ nǹkan tó ń ṣe.
Kò mọ nǹkan tó ń ṣe kẹ̀? Ó mọ nǹkan tó ń ṣe. Ó ti bọ́ lóye Abúlé ní ìná, ó ya wèrè.
Ó mọ nǹkan tó ń ṣe. Èmi máa sọ fún wọn pé gbogbo ọ̀rọ̀ tó bá ti sọ pé kò mọ nǹkan tó ń ṣe yẹn, irọ́ ló ń pa.
Orí bàbá ẹ̀ ti yí lọ́wọ́, bàbá ẹ̀ tó ń jìṣò.
Ẹ tó ń bá wí tó ṣòkòtò bàǹtẹ́ tó ń sọ. Èmi ti sọ, èmi ti bọ́dà wa ti pè mí léyè, èmi ti sọ fún ẹ, mò ń sọ fún bọ́dà wa yẹn pé léyìí tó
Ẹ má ẹ jẹ́ ká sọ̀rọ̀ lẹ́yìn ètò, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lẹ́yìn ètò. A máa drag bàbá ẹ̀ ló bàbá ẹ̀ tí ò wá ọ̀gbẹ́ni Portable àbí kí wọ́n pè ẹ́. Ẹ má ní kò mọ nǹkan tó ṣe o, kò mọ nǹkan tó ṣe kẹ́. Ẹni tó mọ kó pàpà sùn pé àwọn obìnrin kan bímọ ni mọ nǹkan tó ń ṣe. Kò mọ nǹkan tó ń ṣe kẹ́. Kí ló yẹ pé kò mọ nǹkan tó ń ṣe? Tó bá ti wó lórí ẹ̀, a máa wọ́ bàbá ẹ̀ tí ò ní làákàyè, tó bímọ tí ò lè tọ̀ yẹn, a máa jẹ́ pé bàbá ẹ̀ mọ̀ lórí íńtánẹ́ẹ̀tì. Wọn kà máa fi Portable ní relevant, àní fún relevant kẹ̀. Ẹ bá wa power tap ká gbẹ́ níbọ̀dì wọlé. Tó bá ń pẹ́ de power tap, ẹ̀yin náà ẹ dúró ń sàlẹ̀ lẹ́yìn ilé Mr kí lórúkọ jẹ́ ká máa ready àti sọ̀rọ̀. Ẹ bá wa gbóhùn sókè àti gbé call yín.
Ayé la gbé abẹ̀rẹ̀.
Bàbá mi ẹ̀ ní dààmú.
Ayé la gbé abẹ̀rẹ̀.
Bàbá mi ẹ̀ ní dààmú. Ẹ lórí ṣàdá aládìsá ìsà tí a gbọ́ nǹkan àṣẹ.
Ọlọ́run àtúbọ̀ máa Ẹ rí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ yìí. Fúlàní olórí má dèdìyẹ tẹ́ gbé wá yẹn. Ọmọ àlè
Bọ́ bá ṣe ìlú afẹ́mọ̀lú tó ń ṣe fẹ́. Mr Adesoji, ẹ send request kí n gbé yín wọlé. Ẹ̀yin kàn fún wa gift lọ ni, a máa gbé yín wọlé náà. Mo ti gbé yín wọlé.
Ìlú tán
Ẹ máa sọ̀rọ̀ lọ.
Ìlú tán ti fi jẹ ọba yẹn, ẹ jẹ́ ká mọ orúkọ ìlú yẹn.
Mo ti rí ká dẹ̀ mọ kábíyèsí
Ká dẹ̀ mọ orúkọ ọba yẹn. Ká mọ kábíyèsí yẹn. Ọba yẹn gan, ó yẹ ká yẹ ọpọlọ ẹ wò pẹ̀lú ẹ̀jẹ̀. Ó dàbẹ̀ ní pé ìyá àti bàbá ẹ̀ Fúlàní ni.
Bẹ́ẹ̀ni, ọba tó fi jẹ, tó fi Fúlàní jẹ ọ̀túnba bó bá ṣèlú. Ah.
Ọba yẹn a máa bèrè lọ́wọ́ ẹ̀ o.
Irú ẹkùn ló ń lọ lọ́wọ́ lọ́wọ́ báyìí.
Sunday ló wà ń
Ẹni tó bá dẹ̀ lórí sọ, apá máa pa ni ẹni tó bá dórí sọ. Wọ́n ní tọmọdé bá borí sọ̀rọ̀ kó ìrókò àpò. Tọmọdé bá dárí sapá apá. Gbogbo ẹni tó bá ní báwo ni ti Sunday Igboho ṣe máa jẹ́, igbó rere ni, igbó nígbó là ń gbóhùn ṣòkò tí Bí yẹn ṣe máa jẹ́ nìyẹn.
Ó ṣe, bàbá mi. Ẹ ṣe.
Àṣẹ wà ẹni yẹn ti di dandan. Ẹ rí ẹ lè ṣe rí Fúlàní yẹn, ọ̀rọ̀ ẹ̀ sì wà lórí nínú kúlà o, àìtúmọ̀
A máa tún play, a máa get ọba tó fún ní oyè yẹn, a máa get ọba yẹn.
Ọ̀rọ̀ ẹ̀ máa dàbí ọmọ tó kọrin tá a sì ń gbọ́rin yẹn lénìí pé Tinubu ẹ̀ bá wa túlù ṣe ìyá yìí tó gẹ́, bọ́rọ̀ ẹ̀ ṣe máa jẹ́ nìyẹn. So bọ́rọ̀ ẹ̀.
Ó dà, ẹ ṣeun gan. Olórúkọ jẹ́ òye, ẹgbóhùn sókè. Olórúkọ jẹ́ ṣe wà ń bẹ̀, ẹgbóhùn sókè. Olórúkọ jẹ́, ẹgbóhùn sókè, ṣe wà ń bẹ̀, ẹyẹ ẹgbóhùn sókè. Ẹ kú dédé àsìkò. Ọlọ́run máa bá wa ṣe ni, Ọlọ́run ò lè fún mi ṣe o. Àṣẹ, àṣẹ. Ó yá, ẹ bá wa power tap, gbé yín wọlé.
Ìfọlọ́n ṣàánú wa ni.
Àṣẹ.
Ṣé ẹ náà rí ẹ ní fídíò tí ẹ wo fídíò kan, fídíò tí wọ́n play yẹn? Wọ́n gbọ́ pé bàbá wọlé, gbogbo wọn dẹ̀ sàkó nínú ibẹ̀ yẹn. Kẹ́ ẹ bá mọ̀ pé ṣọ́wọ́ wọn gbogbo mọ̀.
Wèrè mọ mọ́tò náà.
Kò jẹ́ kí wọ́n lè kún mi, wọ́n dáná lọ́wọ́ ni o.
Àní wèrè mọ mọ́tò.
Wọ́n dáná lọ́wọ́ ni o.
Olórí ibú wọn kọ ìyá ìwèrè mọ mọ́tò. Bẹ́ẹ̀ a máa play ẹ̀, máa play ẹ̀ bẹ́ẹ̀ káwọn èèyàn power tap ní ká play lóòótọ́.
Jẹ́yìn náà di orí ọmọ Yorùbá. Orí ọmọ Yorùbá náà dẹ̀ ti pè náà. Ṣe rí nǹkan bẹ́ẹ̀ yẹn? Ọkọ̀ gbọ́ pé èèyàn ti dé lásán, kò tí wà bá yín o.
Ìjayà, ìjayà one, ìjayà one.
Ẹ̀yìn ti sá lọ. Èèyàn tó ti tán tí dọ́dọ̀ yín rárá tẹ̀lé ti sá lọ.
Adésọlẹ bá gbóhùn sókè, ẹ ṣeun. Olórúkọ jẹ, ẹ ń gbọ́ wá ń sàlẹ̀, ẹ má máa ṣe bẹ́ẹ̀ mọ́ jọ mi. Adésọlẹ bá wa gbóhùn sókè, ṣe wà ń bẹ̀. Ẹ bá wa gbóhùn sókè, bàbá mi, ẹ ṣeun gan. Thank you for the gift o. Ẹ ṣé gan. Ẹ ṣé gan, ẹ ṣé.
Ó máa ń wà interesting, so tí bá ní tábà, inú mi máa ń dùn láti gbọ́ program.
Ẹyà, ẹ ṣé gan.
Olúwa tó bọ̀ máa tọ́jú yín, á máa fi
Àṣẹ, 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 àṣẹ Èdùmàrè. Àṣẹ, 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 àṣẹ.
Ìlú Yorùbá lè máa lọ sí.
Ọlọ́run á gbalẹ̀ wa fún wa, àwa náà ò ní dákẹ́ lágbára Ọlọ́run.
Thank you so
Ẹ ṣé gan, you are welcome, sir. Ẹ̀yin tá wà lórí TikTok, wọ́n ń gbé yín wọlé, ẹ̀ lè wọlé tó pẹ́ power tap ni òye yẹn tó bá lè wọlé nínú iná ló máa wọlé o. Pé mò ń gbé yín wọlé, ó ń yí róbóróbó ni, ó lè yí róbóróbó. Òye kí máa ẹ̀yin tó wà lórí YouTube, ṣe wà ń bẹ̀? Ṣé ká máa play video lọ ni? Àwọn ti TikTok yìí mo rójú tú, mi ò mọ, ẹ má bínú, mi mọ́ pa TikTok ni. Ẹnìkan lóun subscribe sí TikTok ni, mo ní ẹ, mi ò mọ, ó lóun sanwó fún mi lóṣooṣù. Èmi ò tẹ̀ bí ó, èmi ò bí ó wà ń bẹ. Wọn láwọn sọ $15 lóṣooṣù fún mi, mo ní à mi ò mọ, èmi ò tẹ̀ bí ó jákòó jákòó mọ̀tẹ́wẹ́ tó máa kọ́ mi bí ó wà ń bẹ, mi mọ̀. Mo kàn máa ń ṣòmí ni pé you have $2, $1. Ẹ bá ti wọlé, bá wa mute lórí péjì àkí ń rojọ́. Akálòlò lẹni tó ń host show, akálòlò lẹni tó ń host show. Ẹ bá wa mute, ẹ jọ̀ọ́. McDonald, thank you, God bless you. Ẹ bá wa mute lórí ètò yìí jàre, ẹ jọ̀ọ́, ẹ kílé, ẹ já drop wọn jọ̀ọ́. Ta ló ráyè gbogbo yẹn? Ẹ bá wa kílé, ó dàbọ̀. Tàtúndẹ̀ tó ń sọ̀rọ̀ tó tì mute. Yọmí, ta ló ń sọ̀rọ̀? Ìyá Ọ̀yọ́, bá wa mute o. Ìyá Ọ̀yọ́, ṣe wà ń bẹ̀? Ẹ̀yin ṣàlejò lórí péjì yìí nàtà bá drop yín, Ọlọ́run ò ní bínú sí i. Bá drop yín, Ọlọ́run ò ní, kì í ṣe bẹ́ẹ̀. SP, ẹ bá wa gbóhùn sókè. SP, ṣe wà ń bẹ̀? Bá wa gbóhùn sókè. Mr Yomi, a lè pè yín tẹ́ bá mute show. Ẹgbàá yín pé background yóò lórí, kò ní noise o. Ẹ bá wa gbóhùn sókè, SP. Ẹ̀yin kọ́, SP, ẹ sọ̀rọ̀ ń ti ẹ sọ̀rọ̀, SP.
Mo sọ̀rọ̀ mama.
À ń gbọ́ yín.
Ṣe rí ibi tí ọ̀rọ̀ wa lọ nílẹ̀ Yorùbá ṣe gbogbo wa, ẹ̀ka kò ojú wo ni gbogbo wa fi ń wò?
Torí bí ilẹ̀ Yorùbá ṣe ń lọ sí i, bó ṣe ń lọ báyìí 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 lọ́wọ́ tẹ́mi àwọn ọgbà ń sọ̀rọ̀ yìí, ilẹ̀ àwọn Fúlàní máa gbalẹ̀, wọ́n máa gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ tán.
Ẹ bàbá mi, ẹni sùúrù sà. TikTok, ẹ YouTube wọn tó dàbí tìjẹta. Ṣóhun wọn clear? Ṣóhun ẹni tó wà lórí TikTok yìí clear? Ẹni sùúrù, ẹ̀yin kọ́ ṣẹlẹ̀ níjẹta tó pé àwọn akànṣe show bíi 2 hours táwọn àtàwọn tó lórí TikTok.
Wọ́n wà lórí show tẹ́ wọ́n gbé YouTube yín lọ.
Tó ń gbé YouTube mi lọ, God bless you.
Wọ́n wà.
Wọ́n ló clear, ó yẹ ẹ máa sọ̀rọ̀ ẹ wọ́n ló clear lónìí. Ìjẹta ni wọ́n mì ní mi wá ní àwọn wèrè ogun pa yín. Mo tún ti dé. TikTok, YouTube gan mọ̀ pé àwọn gbàlejò. Mo fẹ́ fi email bá tiwọn jẹ́. Mo rí email wọn, mo chat pẹ̀lú wọn ẹ̀yin máa fẹ́ bá wọ́n gbé show mi lọ lẹ̀ 3 hours show, wọ́n gbé lọ. So à ń gbọ́ yín, sẹ́bà wà dá sétò.
Fún wa níran Yorùbá, in 10 years to this time, 10 years ti jìnnà jù, tó bá fi 5 years, kò ní sí nǹkan tó kù nílẹ̀ Yorùbá.
Àwa kan ò ní gbà níbo? Àwa ò ní gbà níbo?
A ò ní gbà. Gbogbo ẹgbẹ́, gbogbo under Ọ̀yọ́ State yẹn ní àwọn Fúlàní tí wọ́n ti di wọ́n máa ń sọ Yorùbá lẹ́nu, ojú la fi ń dá wọn pẹ̀lú ẹnu wọn pé wọn kì í ṣe ara wa.
Ẹ yìí ta play ní sẹ́gbọ́n kan tó ó lóun ní Ọ̀túnba bọ́ba ṣèlú, Ọ̀túnba bọ́ba ṣèlú nílẹ̀ Yorùbá, Fúlàní.
Olórí burúkú èèyàn ni.
Ha.
Gbogbo àwọn ọba tó ń fẹ́ yàwó wọn nífẹ̀ẹ́ ìyàwó ní gbogbo wọn fi ń tolé. Ilẹ̀ Yorùbá ti ń lọ, ó ti yí, ilẹ̀ Yorùbá ti ń lọ síbi tí ò tàn ní rí mọ́nú ayé.
Ọlọ́run bá wa gbọ́ bẹ́ẹ̀. Ọjà láǹkì mi.
Obìnrin, gbogbo àwọn ọba wa wọ́n ń kójọ ètò fẹ́ Fúlàní fẹ́ Fúlàní nínú gbogbo wọn. Ẹ̀rú ibi tí ilẹ̀ Yorùbá ń lọ lónìí, wọ́n ń pa ọba, wọ́n ń kidnap aláboyún, wọ́n ń pa kúkúrú, wọ́n ń pa gúngùn. Àti ẹ̀ sọ pé ilẹ̀ wa, ilẹ̀ wa, ilẹ̀ wa, ilẹ̀ wa, ilẹ̀ wa. Gbogbo mo lè ṣe bí Sunday Igboho bíi mílíọ̀nù.
Lórí irọ́.
Tó jáde.
Lórí irọ́.
Ẹ̀yẹ́ tó ń gbọ́ máa parọ́ mo ṣáà ṣe.
Ah, bàbá yìí ò dáa. Ẹ bá sọ̀rọ̀ ní mo wà pẹ̀lú yín o, fẹ́ mú mi ní o.
Tí Chief Sunday Igboho tẹ̀ ń wò yẹn, tẹ̀ ń wò yẹn, ẹni tó ń gbọ́ tó máa gbé ètò yìí gbọ́. Tí à ń sọ yìí, kò sanwó ilé nínú ìlú tèmi wà yìí. Ṣé jẹ́ ká tí mo sọ yẹ yìí?
À ń gbọ́ yín sà.
Kò sanwó ilé, kò sanwó ilé. The same country lè máa ti ẹjọ́ wà. Chief, jẹ́ ká tí mo sọ yé, gbogbo àwọn ọmọ ẹ̀ citizen ìlú yìí ni, ìyàwó ẹ̀ citizen ìlú yìí ni.
Àwọn náà mọ̀, wọ́n kàn ń bẹ ni wọ́n mọ̀.
Chief ra ilé ni. Ilé ẹ̀sìn special ní kì í ṣe ní sí everybody special ní ebi ọ̀pá ẹ̀ṣin ẹni ẹni. Òun náà bàbá yìí rí ẹṣin ẹni èjì onílé epo ní gbogbo ẹ̀ òkèké ló tún ń wá. Ṣé bí ń pa wọ́n ni ebi kọ́? Wọ́n ń pààyàn, wọ́n ń gbà 10 million ẹ̀ ń gbà ń play voice record olórí burúkú ọkọ̀ Fúlàní yẹn tó ń sọ pé 10 million.
10 million la fẹ́ gbà. So ẹ ṣe ń gbọ́ voice message tó là ń play. Ẹ yẹ ká play fídíò yẹn. Àwọn ẹni tí bá wa power tap nísìn. Ẹ máa bọ̀ lórí YouTube tó bá fẹ́ wò. Ẹ máa bọ̀ lórí YouTube o, lórí YouTube, ẹ lórí YouTube Yorùbá Wuyì. Ẹ ká dúró láàrin ìṣẹ́jú kan ká fi yẹn gbé call. Ẹ máa bọ̀ lórí YouTube Yorùbá Wuyì tó bá fẹ́ wò, pé tó bá fẹ́ wò lórí YouTube. Mo fẹ́ drop ẹni tó ẹni tí kìíní background wọn sọ̀rọ̀. Mo fẹ́ drop onítọ̀hún, mi fẹ́ máa rojọ́. Àwọn new member ṣáà ń yapa ní. Ẹ ṣeun gan, bá wa gbóhùn sókè o. Ẹ gbóhùn sókè lórí fóònù mẹ́ta. Àwọn ará TikTok dé ni kí wọ́n á pè ẹ́.
Ẹ kú ètò, ìyá wa.
Ẹ káàbọ̀ sà.
Ẹ ra ẹ wò, ẹ kú ètò.
Ẹ ṣeun sà.
Ẹ wò, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ó tójú sú wa o. Àwọn tí a fojú àgbààgbà wò, ẹlòmíì ọmọ kékeré lẹlòmíì o. Ẹlòmíì tá à ń fojú Ẹlòmíì tá à ń fojú àgbàlagbà ó yẹ pé wọ́n lóye, wọ́n lọ́pọlọ, wọ́n á lè ṣe.
báyìí.
Ọmọdé lẹlòmíì o. Ó ti yé bẹ́ẹ̀. Ojú tá a fi ń wò wọ́n ó yàtọ̀ sí bí wọ́n ṣe jẹ́ o, because ẹlòmíì tẹ wò pé ó yẹ kó lè gbàgbọ́yé, kò lágbọ́yé. Ẹ so ẹ pòwe pòwe, ẹ ṣe ẹ̀nà ṣe ẹ̀nà.
Pé káwọn èèyàn kẹ́ tiẹ̀ lè understand yín, wọn understand.
Wọn họ o, ó sì wà.
Wàláì, wọn understand. Ẹ wo orú olóyè Ìbà Gani. Ah, in fact, mo bí mo ṣe máa ń wo máa yẹn pé at least ó yẹ kó lè cooperate.
Dandan kọ́.
Mi ì rí Mi ì rí wọn ní rí ẹni tí ó tiẹ̀ ní understanding kankan.
kó ní kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Mi ì rí wọn ní rí ẹni tó ní understanding kankan bó ti wulẹ̀ kọ́ mọ́. Béèyàn bá tiẹ̀ fẹ́ jẹun, béèyàn bá tiẹ̀ ń wòó pé òkè à mo gbé àkèrègbè síkùn, mò ń wá owó, èèyàn á mọ bí ó ṣe wá owó. Mo ti ń wo gbogbo àwọn kinní, mo ti ń study gbogbo bí àwọn kinní yìí ṣe ń lọ látọjọ́ tó ti pẹ́. A dẹ̀ pè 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 pé òkè à ẹ jẹ́ ká jọ ká fọwọ́sowọ́pọ̀ bọ́ tó ti kúrò ní stage báyìí. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ń sìn, ó ti dé, ó ti dójú ẹ̀.
Ó ti dójú ẹ̀ ń
kọjá gbogbo báyìí ẹ, ó ti kọjá gbogbo ojú tí a fi ń wò látẹ̀yìnwá. Kò yẹ ká rí èèyàn kan ní àsìkò tá a wà yìí tó lè máa go against olóyè Ìgbòho.
Ẹ jẹ́ kán go against kó lè bá máa lọ sókè dáadáa. As e dey pain them.
Kò yẹ, kò wọ́ọ̀tẹ̀, kò wọ́ọ̀tẹ̀ rárá. Ẹ́ nígbà tí èèyàn bá dìde, tó dìde, tó lè tiẹ̀ lè, ẹ̀yin wá ń wọnú Ìkòròdú, ẹ̀ ń wọnú Gbókòròdú, ẹ̀ wá ń sọ pé ẹ̀yin náà ń jáde, ẹ̀ ń jáde, ẹ̀ ń jáde. Ṣé gbogbo tá à ń sọ nìyẹn?
Lórí irọ́.
Ṣé gbogbo ẹ̀ ń lórí irọ́? Ṣé gbogbo tá à ń tà láti sọ nìyẹn? Ẹ wá sọ di content creator, ẹ sọ ayé àwọn, ẹ sọ life àwọn èèyàn, ẹ sọ di content creator. Ẹ wá ń gbé àwọn èèyàn oríṣiríṣi, àwọn màálù, àwọn èèyàn rándanrandan, ẹ wá ń kó wọn jáde, wọ́n ń sọ̀rọ̀ lórí social media káàkiri. Tẹ́ bá dé bíbá, ẹ kàn rí wọn, wọ́n kàn máa sọ̀rọ̀, wọ́n kàn máa sọ̀rọ̀, wọ́n kàn máa sọ̀rọ̀ oríṣiríṣi. Àwọn wọn ò fáwọn lágbára, wọn ò fáwọn ní ipò, wọn ò fáwọn ní kíní. Kí ni gbogbo játijàti wèrè lè?
Ẹ ṣe gan, bàbá mi. Ká sáré play fídíò yẹn. Ẹ ṣe gan.
Ẹ wo, ẹ wo, ẹ máa bẹ́tò lọ, kó dáná.
À ń bá bọ̀. Ìyá mi Tóyìn Muibat, thank you for becoming. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ àwọn tó di new member wa lórí YouTube. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ àwọn tó di new member wa. Thank you, ìyá mi Olúwatóyìn Muibat, ọwọ́ yẹn máa lọ sókè o. Thank you for joining my membership o. Ẹ ṣé gan. I love you guys, thank you. Kí lẹ fẹ́ sọ mbẹ̀ yẹn? A fẹ́ play video o. Olórúkọ J, are you there?
Ẹ má bínú, kẹsàn pé pé bẹ́ẹ̀ rí ẹ̀kọ́ nǹkan tí dáàdì yẹn sọ. Ṣé ẹ fẹ́ fi wínú gbé tí bàbá wọ̀? Ṣé rí ibi tó yẹ ká wo iye ọgbọ̀n Yorùbá ti máa pé nìyẹn o.
Portable ti sọ inú gbó tí wọ́n wọ̀ fún wa, ó ní gbòkòdú náà wọ̀. Portable sọ pé inú gbòkòdú náà wọ̀. Portable ló sọ bẹ́ẹ̀ o. Ó láwọn náà ní gbòdúgbòdú. Ẹja play àwọn Fúlàní confession. Ẹja play.
Mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sẹ́, màálù ni èmi ń jí gbé tẹ́lẹ̀.
Ó yà á jí màálù.
Tẹ́lẹ̀ ni àwọn ọ̀rẹ́ mi kan tó jẹ́ Buhari, òun ló wá pè mí, wọ́n wá bá mi bẹ̀. Ó ní pé ká wá lọ sí kidnapping tọmọ wa jó ni wọn. 10 million lájọ sọ.
10 million lórí lẹ́yìn.
Òun àti ọ̀gá wa tó ń sọ ₦10 million. Nígbà tí ó di àárọ̀ aago 9 ọjọ́ yẹn, àwa gbọ́ pé àwa family wọn ń sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ wa táwa tó ká lọ. Nígbà tí a tó ká lọ, àjọ ń pera wa, ìyókù ọlọ, àwọn náà méjì àǹtí lọ, wọ́n wá pàdé wa lójú ọ̀nà tá a fi mú un tó ọ̀kan wọn ti sá kúọ̀. Ẹnìkan tó mọ ibẹ̀ yẹn, òun ló gbé wa débẹ̀. Ẹni tó ṣe alágbàdà ibẹ̀ yẹn, òun ní sọ fún wa pé ẹni yẹn ó jí màálù ẹnìkan gbé tó jọ fa case tí ẹni yẹn ò ní ọkọ̀ dá owó yẹn padà. Wọ́n ní tàbá kidnap rẹ̀, tàbá sáwó yẹn, òun yóò yọ owó tóun ná, ìyókù àjòkù.
Ẹ wọ́n
Yòókù lọ, àwọn náà méjì àǹtí lọ, wọ́n wá pàdé wa lójú ọ̀nà tá a fi mú un tó ọ̀kan wọn ti sá kúọ̀. Ẹnìkan tó mọ ibẹ̀ yẹn, òun ló gbé wa débẹ̀. Ẹni tó ṣe alágbàdà ibẹ̀ yẹn, òun ní sọ fún wa pé ẹni yẹn ó jí màálù ẹnìkan gbé tó jọ fa case tí ẹni yẹn ò ní ọkọ̀ dá owó yẹn padà. Wọ́n ní tàbá
Tẹ́ bá gbọ́ nǹkan tó ń sọ ń bẹ̀ yẹn, ó ní màálùú lòun máa ń dà tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó yóò bẹ̀rẹ̀ sí ní jí màálùú gbé. Ó ní Buhari ọ̀rẹ́ òun wá pé kó wọ́n á jọ iṣẹ́ kidnapper, ká máa lọ jí èèyàn gbé. Wọ́n gba promotion. Ẹ pé Buhari sọ pé mo gba promotion lọ́sọ̀gbà ìyá aláyí fẹ́ǹsì pẹ̀lú ọ̀ṣìnàwọ̀. So Àwọn eléyìí náà gba promotion láti ibi kan jí màálù gbé lọ sí pé kán máa jí èèyàn gbé. Ó wá ní wọ́n wá bẹ àwọn oníṣẹ́ pé ẹnìkan tún jí màálù gbé. Ẹnìkan wá pè àwọn pé káwọn lọ kidnap ẹni tó jí màálù gbé, táwọn bá gba ransom lọ́wọ́ ẹ̀. Ó jí màálù gbé, wọ́n wá jí òun náà gbé. Àwọn lè fẹ́ balẹ̀ wa jẹ́ ni Ògún gbọ́, wọ́n ṣàfẹ́ balẹ̀ wa jẹ́, sọ̀rọ̀ wèrè.
Kidnap rẹ̀, tá a bá sáwó yẹn, òun yóò yọ owó tóun ná, yóò kó àjòkù. Ọkùnrin tó ṣe alágbàdá ibẹ̀ yẹn, òun ló gbé wa débẹ̀. Èmi ò wá débẹ̀ rí tẹ́lẹ̀. Nítòsí ń bẹ̀ ni la gbé wọn pamọ́, nítòsí níbi tá a mú wọn, kò jìnnà sí agbọ́n wọn.
You recall that on 5th May 2026 at about 3:25 a.m., the complainant reported at Ijebu Ijesha police station that while he was sleeping with his cow, cattle along
Mr. Yomi Mr. Yomi ọ̀rọ̀ Mr. Yomi ṣe wà ń bẹ̀.
Local area, Ijebu Ijesha.